Tajà èèpẹ̀ wàá gbowó.
Kí ló dé òun sùn mí? Tí mo ti sùn tipẹ́tipẹ́, mo ṣáà jarun pa, mo rí pé mo náwó mi rí ẹlẹ́gbẹ̀ẹ́ mi. Mo ṣe yọjú, mo rí pé bí ló wà. Kí ló ń ṣe? TV tó jókòó tì gan, òun ló ń wò ẹ́ báyìí. Kí ló dé?
Kò ṣe ní máa tẹ̀ ọ̀rọ̀ Tabitha ni.
Kí ló ṣe?
Nítorí mi ò mọ bí ọmọ ṣe máa wà táwọn òbí ẹ̀ ló tó ń ṣe gbogbo wàhálà yìí torí ọmọ lèmi mọ̀ tí wọ́n ṣe ń ṣe wàhálà torí ọjọ́ ọ̀la. Ọmọ ló wá yarí tó lóun ò wálé, kó lóun ní nǹkan fi gbogbo ẹni tá à ń ṣe tó lóun ò ní tóun fẹ́ fi ṣe. Àmì bí ìgbà tí nǹkan ń ṣe wàhálà lásán lórí jẹ́ lójú tèmi. Kí ló tó ń fojú wa rí rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ bẹ́ẹ̀? Ah, kò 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 mo ti rò rò rò, mi ò rí rò.
Ṣé o fẹ́ gbóòótọ́ rẹ̀?
Mo fẹ́ gbọ́.
Ṣòro lórí ọ̀rọ̀ Tabitha, mistake tá a ti kọ́kọ́ ṣe ni wípé àfààyè gbà kó fẹ́ òyìnbó.
Yes.
But then níbi tó ti rí happiness tiẹ̀ nìyẹn. And she's the only one tọ́lọ́run fún wa. Ìgbà tó ń sọ wípé gbogbo nǹkan tá a ṣiṣẹ́ sílẹ̀ fún. Jọ, kí ni Tabitha fẹ́ wá jókòó ti Nàìjíríà?
Ah, gbogbo eléyìí nǹkan, gbogbo wàhálà tèmi àti ẹ ti ń ṣe nǹkan ló ń dá ní kó wá lílàbọ̀ sí mi oko náà, kó máa bọ̀ ibi lórí sun ẹ̀.
Ọkọ mi.
Yes.
Yeah, you are right. Ní ìṣẹ̀dálẹ̀ tí àwa dúdú àti lọ́dọ̀ wa ń bí, ibi lórísun mi.
Yeah.
Ṣùgbọ́n tá a bá ní ká wò ó, kí ni nǹkan tá a ní? Ìwọ fúnra rẹ mọ̀ pé nǹkan tí a ní tọ́lọ́run fún wa, ó tó nǹkan kan nínú nǹkan tí Tabitha àtọkọ ẹ̀ ní.
Sórí gbogbo nǹkan tó tán bá ní plus lélẹ́yìí jẹ́ fún plus ni.
Agreed, but ó ti jẹ́ kó yé wa pé kò sí ohun tó ń fẹ́ wá jókòó ṣe ní Nàìjíríà mi. Lẹ́sìn màgbọ́, mo fọ́ náà bẹ̀. Má ti torí yẹn má deprive ara ẹ̀ ní oorun ẹ̀ o, má tẹ̀ jẹ́ kó bother ẹ̀ rárá. Nǹkan tá a máa ṣe kò le rárá. A máa wá motherless babies home bí mélòó kan. Á dẹ̀ will gbogbo properties wa fún wọn. That's all. I mean, kò sí nǹkan tó nínú kinní yìí.
Motherless babies home.
Yeah.
Ṣebí tó bá tiẹ̀ wálé tó mú ìdajì, tó bá wù ìdajì tó kó fún motherless, á mọ̀ pé ó ti gbà lọ́wọ́ wa, ó wá fi ṣe nǹkan tó wù ú.
Darling, Darling, má bother ara ẹ.
You know? Ah, Tabitha ò ṣe dáadáa o.
Ṣórí, tá a bá kú fún wọn, ó ti wà lákọsílẹ̀ fún wa níwájú Ọlọ́run. Ọlá, wà lọ sùn, dìde, já lọ sùn.
Mi oorun yẹn ò ní wá.
Oh my God, I know how to put you to sleep. You know now.
Baby, now.
Oya
Ìgbà olúwọ̀rán kì í kún kókó ọbẹ̀. Ohun tá a ṣiṣẹ́ fún ṣóun ní pẹ́ lọ́wọ́ ẹni. Àtẹ́lẹwọ́ ẹni ṣóun kì í tán ní jẹ́. Bó bá tajà èèpẹ̀, wàá gbowó òkúta. Ẹ máa tí torí irun sá gìrìgìrì nísọ̀ epo. Àgbà tí ó tẹ́ ní tí ó tẹ́kùn wọ̀n rí sányán bora. Ó ó ó ìròyìn òdùn lẹ́nu akílétè yìí bá ẹ wí, ó bá mi wí. Bó bá tajà èèpẹ̀, wàá gbowó òkúta. Kalima sinaro. Daliye masini kuru nini galilu kini sinaga ojú kòkòrò ìgbé ní débi ẹyẹ ní masina. Ohun tá a bá ṣiṣẹ́ fún ṣóní pẹ́lú ẹni. Kiri kiri. Sinima lórí ẹlẹ́wọ̀n ní máàkì sinima.
Torí irun sá gìrìgìrì nísọ̀ epo. Àgbà tí ó tẹ́ ní tí ó tẹ́kùn wọ̀n rí sányán bora. Ó ó ó, ìròyìn òdùn lẹ́nu akílété bí ẹnu ètè ṣojú èké. Ǹjẹ́ máa fi tara ṣiṣẹ́ kó má bàa gbọ́ lábárí ara rẹ̀. Yeah. Ọ̀rọ̀ yìí bá ẹ wí, ó bá mi wí. Bó bá tajà èèpẹ̀, wàá gbowó òkúta. Kalima sinaro. Eliye masini kuru nini galilu kini siniga ojú kòkòrò ìgbé ní débi ẹ̀yẹ masina. Ohun tá a bá ṣiṣẹ́ fún ṣóní pẹ́lú ẹni kiri kiri. Sinima lórí ẹlẹ́wọ̀n ní máàkì sinimá. Ṣiṣẹ́ tẹpá mọ́ṣẹ́.
Senator, ṣé wàá okay, sir?
Torira, yes, I'm okay.
You sure?
Yeah, sure. Thank you very much.
You're welcome, sir.
Ìwọ ló tún wà on duty ni?
Èmi ni mo wà on duty.
I think I like it like that because anytime you're on duty, you're so caring. Inú mi máa ń dùn gan. Ó máa ń tọ́jú mi gan.
Honestly, iṣẹ́ mi ni mò ń ṣe. Even kò má jẹ́ yín náà bí mo ṣe ní láti take care patient nìyẹn. Oh, hold on. Abẹ́ni doctor.
No, maybe later. I'm okay.
Sorry, sir. Okay, tí ẹ má worry. A ní kí doctor wá wò yín. Ó yẹ wà okay ọ̀nà tí ẹ ṣáà jẹ́ kí doctor wá. Ẹ ṣáà jẹ́ kí doctor wá.
Thank you very much.
You're welcome, sir.
Yeah.
Take care, sir. Àbẹ́ fẹ́ kí n dúró díẹ̀ ni?
I wouldn't mind, but you want other patients to máa take care of wọ́n wà. Oh, it's okay. You can check me later.
Okay. Okay, màá tún padà wá. At the same time, màá sọ fún doctor so that máa wá wò wọ́n.
Okay. Thank you.
Ẹ rà, sir.
Yeah.
Yes, sir.
She's so dedicated to her job. So diligent.
Ìyá yí ẹ máa bàjẹ́ ni. Tó bá pẹ́ tí ìyá ẹ máa bẹ̀rẹ̀ sí fọ́ búlọ̀kù lórí ẹ̀ ṣe àwèrè ní ẹni. Owó mi, owó oṣù 6.
Ẹ ní sùúrù, máa fún yín. Gbogbo ọ̀rọ̀ mọ́ mi ṣàṣojú yín nínú ilé yìí.
Ẹ ṣé mi mọ ní kí ìyá ẹ sàárẹ̀ ni? Àbẹ́ mi ni mo pa ayé ẹ jẹ? Ṣé o fẹ́ fọwọ́ yẹn disturb oru life tèmi? Ẹ tó bá tún sọ fún mi kí n má bínú, ayé ẹ máa rún ni.
Ẹ máa dé gbà mí kẹ́.
Ẹ gbà ẹ fún kí ni?
Ẹ ní sùúrù náà, bọ̀dá mi, ẹ jọ̀ọ́, wọ́n máa fún yín lówó yín. Àǹtí tó rera, ẹ̀yin náà ẹ fún wọn lówó wọn.
Wèrè, ta ló gbẹnu ẹ sọ̀rọ̀? Ṣé ìwọ kọ́ ló mú ọmọbìnrin yìí wá fún mi? Ìwọ kọ́ ló jẹ́ kó gba yàrá tèmi? Kí ló tó gbé yàrá tiẹ̀ fún? Ẹ ó yẹ kó kó rodo lọ kó tó máa bó ṣe ń wò bí ọ̀dẹ̀. Ṣé wo kò gbowó lọ́wọ́ àwọn tẹ́nàtì ẹ? Má dá sọ̀rọ̀ mi, Ọlọ́run dá sọ̀rọ̀ ẹ, ó yẹ. Ẹ kí owó mi, owó mi.
Mo sọ pé màá san títí weekend.
Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má fẹ́ pèsè. Kí ló dé ganan? Aṣáàgbọ́nù tọpẹ́ yìí náà jogún lẹ́yìn. Àwọn tó tẹ̀ tiraka tó ṣiṣẹ́ gan-an tó tẹ́ pé ogún ojú wọn ni wọ́n fi kọ́lé. Wọn ò níyan lára tó yìí.
Ayé mi o.
Mo dẹ̀ ń sunkún, mo dẹ̀ ń bẹ̀yìn, ṣẹ́fẹ́ dọ́lọ́run ni.
Àbọ̀ lórí burúkú.
Bọ̀dá mi, bọ̀dá mi,
Ayé ẹ̀ dẹ̀ máa gbogbo máa jọ gbogbo àti ara ẹ̀. Gbèrè díẹ̀ ni. Tó bá jẹ́ wípé bàbá ẹ̀ kọ́ lé, àwọn máa jẹ́ àbúrò ẹ̀ lélẹ̀.
Ah, ọmọ táwọn wá kọ́ ló ń jà lọ́kàn yẹn. Òun náà fìdí bá mi pè é tí wọ́n fìdí ẹ̀ jálẹ̀ yẹn, ẹ bá mi pè wá. Thank you. Àbẹ̀ kí ló dé tó jẹ́ òwúrọ̀ kùtùkùtù náà ló ń jà báyìí?
Here we are.
Ẹ pẹ̀lẹ́. Ẹ bá bẹ̀ wọ́n.
Ayé yín fẹ́ bàjẹ́ ni. Sọ ma pé wà ló mú wèrè wá? Ìwọ ló mú wèrè wá.
Kí ló dé? Lọ sùúrù ara, senator fẹ́ rí yín, ẹ máa bọ̀.
Ah, ọ̀gá máa fọ́ ẹ létí. Ọ̀gá ọlọ́pàá ó mú lọ àbí? Wo gbogbo ẹrù ẹ̀ ìta ló máa bá. Tó o bá ti bẹ́rù ẹ̀ ń ta, tí ọ̀fẹ́ lèmi jẹ school six ọ̀tẹ̀ ọ̀fẹ́ ni mo ń jẹ igbó kiri ni ayé ẹ̀ máa rún ní ìwọ wèrè yìí.
How are you? Pẹ̀lẹ́, kí ló dé, kí ló dé ìjà lẹ́ ń jà láàárọ̀ kùtùkùtù ni? Kí ló dé tó ń bọ́kùnrin jà?
Mi ì bá wọn jà sá, torí mo jẹ owó ilé mi. Kì í dẹ̀ ń ṣe pé mi fẹ́ sanwó náà. Gbogbo iṣẹ́ tí mò ń ṣe orí treatment mọ́mì mi ló ń lọ, 'cause mọ́mì mi sick. But at the end of the day, ìyá náà kú yìí náà ni. Mo dẹ̀ sọ pé kó ní sùúrù díẹ̀ fún mi.
Ṣé òun wá ní landlord yẹn ni?
Ẹ òun ni landlord ni sà.
Ọlá. Ọlá.
Boss.
Bọ̀bọ̀ tí ó ń bájà yẹn tí ó mọ̀ yín báyìí bá mi pè wá.
Okay, sir. Alàgbà, ẹ máa bọ̀, a fẹ́ rí yín. Ẹ jùkú ọwọ́ yín lẹ̀, ẹ máa bọ̀.
Ẹ fẹ́ arrest mi?
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ẹ fẹ́ arrest mi?
Ẹ máa bọ̀.
Ẹ.
A fẹ́ rí yín.
Èèyàn náà tì mọ́ bẹ́ẹ̀ náà, wọ́n ti ẹran mọ́ bẹ́ẹ̀. Àwọn kan lọ wọ́n dé náà ni àwọn kan máa dé. Ẹ ibo lẹ́ ń gbé wa lọ ń sìn.
How are you? Good morning.
Èmi ò lọ school o, kọ́lé lórúkọ mi, but I'm good, sir.
Ẹ káàárọ̀.
Yes, sir.
Èmi ni Senator Níná Lówó.
Yeah! Yeah! Ah, bàbá o.
Ẹ sà, kí ló dé láàárọ̀ kùtùkùtù ẹ dẹ̀ ń ná obìnrin báyìí? Ẹ wo bó ṣe gbogbo ara ẹ̀ náà. Kódà.
Ẹ ṣe gan sà, ọmọ jẹ́jẹ́ ni mí bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí. Bọ́ olórí burúkú lọmọ ẹ̀lẹ́ yìí, ọmọ ẹ̀lẹ́ yìí lórí gan. Ó ń gbá lórí ẹ̀. Kéèyàn jẹ́yàn lówó 6 months kó má lè sanwó ilé bàbá mi fún mi. Ó yí lórí gan bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, kò ń ṣèyàn.
Ok sir, èló ni owó tó jẹ́ yín yẹn?
Owó 6 months ni 12,000.
12,000.
Bẹ́ẹ̀ni sir.
Ọlá.
Boss.
Give him 12,000.
Okay, sir.
Ah, wèrè Ọlọ́run, ẹ ti pọ̀ ju èèyàn lẹ́yìn wèrè yìí mọ̀ yàn aṣọ. Ok, mo ṣépè fún ẹ lẹ́ẹ̀kan. Ok, máa rí bó ti gba ìpè yẹn padà ṣe yí ẹ bẹ́ẹ̀. Ẹ jọ sà, ẹ lè bá sanwó bí ọdún 2 sílẹ̀ kẹ kó yẹn fẹ́mi sìn.
Ẹ àwọn arí ẹ má rẹ̀.
Ah, èèyàn rè ya sọ́ọ̀sà. Ah, ẹ jọ ẹ máa gbà.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ máa fẹ́ kó wá rí mi lọ́fíìsì, okay? Ṣé gbogbo ohun tó wà nílẹ̀ yìí a máa sort it out, okay?
Okay, sir.
Ọlá, where's my card? Okay, thank you. Kò treat address yẹn, phone number mi wà kó wá bá mi, okay?
Okay, sir.
Bring some money there. Ah, yẹn náà ti tó. Take care of yourself. Hmm? Make sure kó rí mi lọ́fíìsì, all right?
Senator, thank you, sir. I'm grateful, sir.
No, don't worry. Don't worry. Wọ́n náà tọ́jú mi ní hospital now. I mean, you're a good woman. All right. Take care, huh?
Yes, sir.
Má jà mọ́ o.
Yes, sir. Yes, sir.
All right.
Yes, sir.
Okay. Ola, let's go.
Araba, araba, láyà ní jù.
You're welcome to my house. How are you? No, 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 stand up. You're welcome. I hope you enjoy yourself.
Yes, I'm okay, sir.
You don't want some other things?
No, I'm very good.
Food?
Mo wà okay, sir. Ẹ ṣé, sir.
Okay, that's nice. Ah, well, this is my small abode. You're welcome. That's nice. Yes, I will take your time, a little time. I just want to say some things to you.
Okay, sir.
I am sure you won't get angry. Will you?
Hope there is no problem.
There's no problem.
Okay.
There's no problem at all.
Okay, sir. Good.
Thank you.
You're welcome.
Yeah. Look at this woman here. She's my late wife.
Late?
Yes.
Sorry, sir.
May God rest her soul. A nífẹ̀ẹ́ ara wa gan. A nífẹ̀ẹ́ ara wa lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run dẹ̀ fi ọmọ kan sáàrin wa, ọmọbìnrin Tabitha. Nígbà tí ọmọ yìí dàgbà, torí ọ̀hún mi ó dàgbà sí, ó fẹ́ òyìnbó. Ǹjẹ́ kó dẹ̀ máa bọ̀ wálé kó wá ṣìkẹta wa, ọmọ yìí yarí, ó lóun ò wá, pé kò sí nǹkan tó ń fẹ́ mú, pé gbogbo nǹkan tá a kó sílẹ̀ tá a rò pé a ní nǹkan yìí, èyí táwọn ní òun àtọkọ ẹ̀, ó ju eléyìí lọ, kò sí nǹkan tó ń fẹ́ fi ṣe. Ìgbà tó yá, ọmọbìnrin yìí náà fi mí sílẹ̀, ó kú. As you are looking at me now, nínú ilé yìí, èmi nìkan àtàwọn domestic staff la wà nílé. I do not have any companion. Alábàárìn, alábàárò, aláfẹjọ́sùn, alábàáṣeré kò sí. You understand? And that is where you come in. I want you to come into my kingdom. I am the king here. I want you to come into my kingdom and be the queen. Let us rule this house together. I want you as my partner in this house. Are you married?
No, sir.
Good.
I'm single.
I want you to be my wife. What do you say?
Daddy, sir. Ẹ fún mi time, sir. I will have to think about it, sir.
Oh, yes! Oh, yes, that is normal. O láti lọ rò ó. I mean, èmi náà expect kí nǹkan kọ ẹni ìfẹ́ sí ẹ lójijì kò dẹ̀ sọ pé ó di. You have time to go and think about it. And I will be waiting here for you to come and tell me, "Yes, I am ready." Thank you. Take your drink. You're welcome to my palace once again.
Ayabanisho kọ́ba máa bọ̀ lẹ́yìn, jọ̀wọ́ yan fọ́ńdà o kó fakọyọ.
Baba Cook.
Yes, ma.
Is the table set?
It will be ready in a jiffy, ma.
Okay.
Yes, ma.
Well done.
Kó fakọyọ.
Àwa la ní Aso Rock lójú kọ̀lọ̀kọ̀lọ̀, kí ládìyẹ lè ṣe. Àwa la ní Aso Rock, ẹ ti gbọ́, àwa la ní.
Mommy.
Sweetheart.
How far?
Ah, just getting ready. Thank you. Thank you. Yes. What about breakfast?
Set.
Set. Okay. Let's go. Now check it out. How do I look?
Good. Love you, darling.
Love you.
Yeah, Ẹ káàbọ̀, sir.
Thank you. How are you? Ah, the table is full.
Full.
Well, this is more like it, huh? Uh-huh. Oh, yes, let's eat. Give me bread and egg first. Start with that.
Okay. Bread.
Yeah. Get some egg.
Two slices?
No, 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 I'm okay like this.
Okay.
Thank you.
Hot dog?
No, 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 let me just do Egg.
Baked beans.
Or maybe that one later. No, I'll do that. More like it. I'm okay like this. For now, yes.
Oh.
Kí ló
Party wa this time around. A máa fún àwọn opponent ẹ̀ lẹ́nu anyhow.
Guys, yeah.
Kí ló ń sanwó fún mi fún?
Ṣé owó yẹn ti drop? Ìyẹn ló bẹ̀rẹ̀ báyìí.
Ọ̀bọ̀ farabalẹ̀, owó ìdí ìwọlé.
Ọ̀gá, 28 yóò tí ì dé.
Ọ̀bọ̀, I need dough.
Everybody need.
Ṣé àwa ta price?
Hello, sir. Oh, okay, sir. Okay, sir.
No, àsọ̀tà àwọn ti ṣetán. Mi lè fi ẹ́ sílé kí n máa tún waste time later.
Good morning, sir.
Good morning, how are you?
The party leader is online and he wants to speak with you.
Party leader?
Yes, sir. Good morning, ma'am.
Hello, sir. Good morning, sir. Yes, sir. Oh, I should come right away. Oh, okay, sir. I'll cancel all appointments and come straight to your house, sir. Office. Okay, I'll come to your office, sir. Right away, sir. Thank you very much, sir. Yes, sir. Yes, sir. A ní lọ sí ọ̀dọ̀ woman leader mọ́.
Okay, sir.
Party leader ní ká máa bọ̀. So we're going there straight, okay?
Okay, sir.
Have you taken something?
I will, sir.
Okay, please. So listen. Ọ̀dọ̀ party leader látún máa lọ nìyẹn. I have to rush now.
I will miss you.
I miss you too. I always miss you. I miss you every second.
Really?
Yeah, really.
Bọ́lá Dalẹ̀, olówó orí tèmi, ọkọ Látòrèrà.
Àti bá wù ẹ́ gbà máa ní èmi lọ́lọ́run ṣe yìí fún.
Ah, Ọlọ́run ni.
Yeah.
Bọ́lá Dalẹ̀.
Yeah.
How far pẹ̀lú ọ̀rọ̀ security tí mo bẹ̀ sọ?
Ah, mo ti fún ẹ ní go ahead. Look, Torera, you are the woman of the house. Obìnrin ló nílé, nǹkan tó bá ti fẹ́ lèmi máa bẹ́ẹ̀ fẹ́. O ò fẹ́ security tó wà ń bẹ̀, o dẹ̀ fẹ́ èmi. Ìwọ gba èmi kó dẹ̀ wọ́n pé mo ti gbà salary tó bá máa gbà ló kan èmi.
Ẹ bẹ̀ tí kò má dàbí pé mi sọ fún ẹ, màá prefer àgbàlagbà.
Tó fẹ́ nìyẹn. Go ahead. Okay?
Thank you, darling.
I love you more than you can imagine.
Love you more.
I'll do anything you want. Okay?
God bless you. God bless you. God bless you for me.
Thank you.
No, she's not picking. She's not picking.
Khalid, wetin happen?
Mo ń try láti pe ìyàwó mi ni, mo fẹ́ pass information kan sí because mo ń gbọ́ nǹkan kan nulẹ̀ tó dàbẹ̀ ni pé a máa travel lẹ́ni. You know, as usual, but mo ní láti pass information, but she's not picking. Mo kàn ṣe ni pé jẹ́ kí n join wọn nílé, màá yìí máa try number yẹn náà.
Yeah, maybe she's busy or something. Baddest. I can show you that picture. Okay. Oh, anyway. You see her?
Ìfẹ́ tó ní sí mi ọ̀pọ̀ jọjọ, jọ̀wọ́ má fi mí sílẹ̀.
Má fi mí sílẹ̀ o.
Ayọ̀ ọkàn mi. Ìfẹ́ tó ní sí mi.
Ìfẹ́ tó ní o.
Ọ̀pọ̀ jọjọ, jọ̀wọ́ má
fi mí sílẹ̀ o.
Ayọ̀ ọkàn mi.
Óyá o, óyá, ẹ wá ká jọ sọ̀rọ̀ ìfẹ́. Óyá o, óyá, ẹ wá ká jọ sọ̀rọ̀ ìfẹ́ o. Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ wa ta kókó. Àdìtú ni ọ̀rọ̀ ìfẹ́ wa, kò má sẹ́ni lè tú.
Salam alaikum. Báwo ni?
Yeah, mo ti ń pè ẹ́ tẹ́lẹ̀ náà.
Ah, má bínú. Ẹ mò ń kírun lọ́wọ́ time yẹn ni.
Oh, ò ń kírun lọ́wọ́, I thought as much. Ọlọ́run àgbà nìyẹn.
Àmín ya Rabbi.
Okay, ọmọ kan ṣe ni pé Má dáná oúnjẹ mi lálẹ́ yìí, because ó dà pé mi ń gbọ́ pé mi àti àwọn ọ̀gá a máa travel lẹ́ni. You understand? Ó dẹ̀ máa tó ọ̀la ká tó dé. Mi ò wá lè sọ bóyá ọ̀sán àbálẹ̀ la máa dé, but then we should be back tomorrow.
Ọlọ́run á bá mi fìṣọ́ ẹ̀ṣọ́ ẹ̀. Má gbàgbé àti kírun.
That won't be a problem. Bí a tá bá ti arrive, tá bá ti settle down tán, máa kí gbogbo ẹ̀ papọ̀.
All right, darling.
Okay.
I love you more.
I love you too, darling. Yeah. Okay.
Bye.
Take care.
Ìfẹ́ tó ní sí mi kò má láfiwé. Ìfẹ́ tó ní sí mi ọ̀pọ̀ jọjọ, jọ̀wọ́ má fi mí sílẹ̀.
Má fi mí sílẹ̀ o.
Ayọ̀ ọkàn mi.
Wọ́n máa gbé wá, wọ́n gbé wá.
Okay. She's here.
Báwo ṣe?
Dun, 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 dun. That's good.
Owó ti tó ti tó, inú tẹ mú púpọ̀.
Kò fẹ́ mú púpọ̀.
No, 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 okay.
Why not?
Alright, máa mú ṣáà máa ṣe ń tiẹ̀. Kò ṣe, kò ṣe.
Feels good.
Is it cold?
Yeah, very good.
Okay.
I like it. Chill.
Ah. Bọ́lá Dalẹ̀. Ah ah. Ṣé ìwọ ò notice wípé kò sí CCTV ẹyọ kan tó ń ṣiṣẹ́ nílé yìí?
Ṣé tẹ́lẹ̀ náà àwọn boys tó ń install ẹ̀, wọ́n kàn fi mí ṣe jẹun jẹun ni. Wọ́n á mọ̀ mọ̀ ṣe so that a lè tètè bàjẹ́. Màá tún pè wọ́n padà, wọ́n á tún wá, wọ́n á tún ṣe. You understand?
Ẹ so jẹ́ kó wá tún ṣe dẹ̀ ní, aṣáà máa ṣe náà ni.
Sórí nǹkan tó jẹ́ kí èmi gan install ẹ̀ tẹ́lẹ̀ ni pé èmi nìkan mo wà nínú ilé, so that tójú tí ẹ làpárò mi á máa fi ríran. Ṣé you understand? But now that you are around, mi ò need ẹ mọ́. Torí wọ́n gan ni wà wọ́n lójú mi nílé tí bá ti sí nílé. So anything tó bá ti ṣẹlẹ̀, ah, ọkọ ẹ dé, ẹ sọ fún ọkọ ẹ, àbí?
Òótọ́ ló sọ kan. Èmi gangan ni CCTV.
Ó ti get it. So mi ò ní láti ṣe òyìnbó CCTV kankan sílé mọ́.
Yeah. It is well.
I was saying, next week Thursday we are going to Geneva. We're going to Geneva. But where's Khalid? Khalid, You will not be going with us because Madam needs you at home.
Yes, sir.
I think she said she needs you for something. I don't know. I don't want to know. So you will not be going with us.
Okay, sir.
But don't worry. You travel next time, okay? Next week Thursday, okay?
Yes, sir.
Am I clear?
Ẹ máa kẹ́ mi o, kẹ́ máa gẹ̀ mí, èmi lárẹwà ayaba. Ohun mo fẹ́ ló ṣe fún mi nígbà gbogbo. Ìfẹ́ tó ní sí mi kò má láfiwé.
Ìfẹ́ tó ní sí mi ọ̀pọ̀ jọjọ, jọ̀wọ́ má fi mí sílẹ̀.
Oúnjẹ yín rẹ̀.
Fantastic. Èmi nìkan tán?
Bẹ́ẹ̀ni.
Ṣé àyè oúnjẹ tún máa yọ fún mi bí ni?
Ọ ẹ wo gbogbo àwọn òṣìṣẹ́ tó wà nínú ọgbà yìí pátápátá lọ́gàá ń fún lóúnjẹ. Ìyẹn tẹ́ bá ń ṣiṣẹ́ yín bí iṣẹ́, tẹ́ dẹ̀ fi ọwọ́ yín síbi tó yẹ kó gbé. Ẹ gbádùn ọ̀gá gan.
Why not if not? Ah, èmi máa ń wà dedicated fún iṣẹ́ tèmi. And by the time tí àwọn gan bá bẹ̀ sí ní iṣẹ́ wọn, á mọ̀ wípé Ọlọ́run fúnra rẹ̀ òun ló fi ààbò dé wọn. As chief security officer of this house, àwọn gan mọ̀ wípé ààbò Ọlọ́run ti dájú lórí wọn.
Ọ̀gá gan, inú ọ̀gá máa dùn, inú wọn máa dùn.
By the way, ẹ̀yin gan tí mo ń wò yìí ṣe.
Kí ló ṣẹlẹ̀?
Wá, ta ló kó ẹran dídí tí mo kó sínú fírísà ń bí?
Ẹ jọ̀ọ́, kí n tèmi àtẹran dídí, ṣé mi mo bá yín kẹran síbẹ̀ ni?
Ó ṣé àǹjọ̀nú ló wọlé ló lọ kẹran dídí tó wà nínú fírísà?
Ẹ gbà mí kẹ́.
Ẹran tí mo kà tí mo rí i pé ó pé.
Ẹ̀yin tún ń kẹran.
Mo kà á, kódà mo kà á tòkátòká.
Èmi ò kó ẹran o. Ẹ pè mí pé kí n wá gbé oúnjẹ fún wọn ni. Mo dẹ̀ ti wá gbé oúnjẹ fún bàbá, kò kàn mí pẹ̀lẹ́ ẹran rárá.
Ó yá, lè sọ ló bẹ̀, lè sọ.
Síbo?
Ẹ lọ sẹ́tù, ẹ lọ sẹ́tù.
Ẹ máa wò ó ti yín.
Ẹ má jọ sí wàhálà o. Ọmọbìnrin tó fine báyìí, ṣé kì àbí ó lọ Dọ́gbọ́n sí ẹran yẹn lóòótọ́ tó jẹ́ wípé ó wá fẹ́ fi gba yìí wájú mi, tó ń dẹnu fún mi wípé bó ṣe máa lọ lójoojúmọ́ rèé. Oh, no, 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 this is very, very barbaric.
Ẹ bọ̀, kí ló ṣẹlẹ̀ gan? Wá ń bo.
Wá, ṣé ìwọ ò mọ̀ pé ojú lalákàn fi ń ṣọ́rí ni? Kò sí anybody tó jí ẹran kankan. Mo mọ̀mọ́ gbé wá ni. Ṣé bí kò kàn gbóúnjẹ fún bàbá? Kí ló ń ṣe níbi géètì látàárọ̀? O ti ń pẹ́ jù ń bẹ̀, ó ń pẹ́ jù ń bẹ̀.
Ma, gentleman kan náà wà níbí, wọ́n láwọn Khalid. Ah, ok ma. My brother, ẹ ò ní bínú sí mi. You see, èmi ṣẹ̀ṣẹ̀ débí ni, mo ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ bí yìí ni, mi ò dẹ̀ tí ì rí rí, and as a chief security officer of the house, mo ní láti wà vigilant. You see, I'm very, very sorry.
It's okay. It's not even a problem. Iṣẹ́ yín lẹ̀ ń ṣe.
Okay, thanks so much.
So, can I?
Yeah, ẹ máa lọ. Ẹ ṣé gan. Ẹni rírò jẹ́ ni mímọ̀.
Ẹ jọ, ṣé pé ẹran kankan ò sọnù?
Ẹran kankan ò sọnù. Mo mọ̀ mọ̀ pé ẹ kúrò ń bẹ̀ ni. O ti ń pẹ́ jù lọ́dọ̀ bàbá àgbàlagbà tó wà ní géètì yẹn. Ṣé bí kò gbóúnjẹ fún yàn kó kúrò ń bẹ̀, kí ló tún kù?
Bàbá àgbàlagbà yẹn.
Good day.
Ọ̀gá Khalid.
Ọ̀gá Khalid, ẹ káàbọ̀. Ẹ máa kú lédè ọ̀gá.
Ah, madam ò sí nílé o.
Yeah, àwọn náà ni wọ́n pè mí pé àwọn fẹ́ rán mi iṣẹ́ pé kí n wá.
Kí wàá ní jíjẹ, kí ni mímu?
Oh, for now, I'm still good. Let me just, yeah.
Ẹ káàbọ̀.
Yeah.
Ẹ pẹ̀lẹ́.
You're welcome. Hello? Right away.
Lẹ́ my daughter.
Yes, sir. Mo fẹ́ seek advice yín lórí nǹkan kan. Ah, báwo mo ṣe máa sọ ọ́? Ok, ẹ jẹ́ kí n gbé kalẹ̀ báyìí. Kí èèyàn ṣe atọ́nàyàn débi iṣẹ́, ibi tó ti ń fúnyàn lóúnjẹ, téèyàn ń gbowó ń bẹ̀. Kí èèyàn wá ṣàtọ́nàyàn débẹ̀. Kí irú ẹni yẹn tó ṣàtọ́nàyàn yẹn kó máa wá béèrè nǹkan mi lọ́wọ́ èèyàn.
Ó ń béèrè owó lọ́wọ́ ń tọ̀hún.
Rárá, owó kọ́ o. Ah, ẹ wò bàbá, nǹkan tó béèrè ó jowó lọ o. Ẹ má jẹ́ n parọ́ fún yín. Ẹ ṣé èèyàn tó máa parọ́ fún yín. Ara ló ń béèrè.
Ah, ṣé ìwọ nìkan ń ṣẹlẹ̀ sí?
Inú èmi kọ́, èmi báwo, èmi kọ́. Ọ̀rẹ́ mi kan ló wá bá mi tó wá seek advice lọ́wọ́ mi. Èmi náà wá ní mo ní àgbàlagbà kan láround kí n béèrè lọ́wọ́ wọn.
Oh, no, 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 no. That is very, very barbaric. Very, very barbaric. I know. That is corruption. In the military, tí irú ẹ̀ bá ṣẹlẹ̀, tí wọ́n bá fi lè rírú ẹni bẹ́ẹ̀ mú, wọ́n máa sọ sí guardroom ni, ó dẹ̀ lè gbàbẹ̀ kú. Tàbí tó bá wá dájọ́ kí wọ́n ní kó lọ pa straight. Irú rubbish wo nìyẹn? Bíbélì kọ́kọ́, o fẹ́ fi kọ́ gbà kọ́ torí pé o ti ṣoore fẹ́nìkan wá fẹ́ lóṣòtì. No, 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 no. It's wrong. That is what we call corruption. Kò ní gbàfẹ́ nìyẹn ni. Ó ní láti jà níjà síta kí gbogbo ayé kó gbọ́. Tí ó bá kẹ́ni tiẹ̀, Ọlọ́run ọba á tẹ́ ẹni míì fún. You see, my dear, sọ fún ọ̀rẹ́ ẹ, tí irú ẹ̀ bá ṣẹlẹ̀, kó sọ fún àwọn tó employ wọn láti jẹ́ kó mọ̀ pé nǹkan báyìí ló ń ṣe. Tó bá ti mójútó ṣe, tó bá ṣiṣẹ́ bó ṣe yẹ, kò sí reason fún láti pé kó doubt ara ẹ̀. Ohun tí ọmọ ò bá mọ̀ ló máa ń bẹ̀bẹ̀ fún. Iṣẹ́ tó bá ti mọ̀ ò ní láti bẹ̀bẹ̀ fún. Are you listening to me? Because tí ò bá bàjá, wọn ò ní rẹ́. If the First World War was not settled, there will be nothing to call Second World War.
Ohun tá a ṣiṣẹ́ fún ṣóun ní.
Ẹ ṣé gan ni màá ṣe mà.
Olúwa ló lọ́pẹ́.
Ẹ ṣé mà, mo dúpẹ́ o.
Ẹ wò, ẹ jẹ́ ẹ sọ fún yín, bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ ṣe máa ṣe. Ìwà yín ló jẹ́ kí n lè sọ pé mo fẹ́ ṣe nǹkan tí mo ṣe yìí fún yín.
Ẹ ìyá nìyẹn, màmá o, bèbè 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 bèbè. Ọlọ́run, mo rí ẹ, mo yó.
Bọ̀dá Kọ́lé, ẹ káàsán.
Gbà síbẹ̀, gbà síbẹ̀, màámi, Ọlọ́run.
Bọ̀dá mi, Ṣọ́ọ̀bù tí mo ṣàlàyé fún yín pé wọ́n gbà fún mi, ibi ṣọ́ọ̀bù yẹn gan là ń lọ báyìí. Ẹ tí wàá mọ pàmò bàbá rẹ̀, wọ́n ti bá mi rajà sínú ẹ̀.
Yé, màmá nìyẹn.
Ẹ bá mi dúpẹ́.
Màmá kẹ̀, ah, màmá nìyẹn, màmá kẹ̀.
Ọlá tó rera kan náà mà ní. Lẹ wá ń kúnlẹ̀, tẹ́ ń dìde, tẹ́ ń dọ̀bálẹ̀, tẹ́ tún wá ń lo ẹ fún.
Èèyàn ni yín mà. Ẹ gbàgbé yẹn, mo mọ̀ pé ń bínú. Gbogbo ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ yẹn ti lọ, yẹn ti pẹ́. Èèyàn rèé, ìdọ̀bálẹ̀ mi rèé, mo kó gbogbo ọ̀rọ̀ mi. Àmọ́ mi ẹ̀ lè lọ, ẹ lè fárí apá kan kẹ́ ẹ fapá kejì ilẹ̀. Ẹ jẹ́ kó ẹ ó yẹ yín náà. Màmá o.
Ẹ deserve it, bet.
Ẹ ṣé mà.
Yé, màmí, wo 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 mi. Wà á mọ̀ dáadáa, ìwọ kọ́ ló bá kúrò, kúrò mbẹ, kúrò mbẹ, kúrò mbẹ. Màmí, ẹ rọra, ẹ rọra. Kí ló ń ṣe ẹ tó ń gbọ̀n? Mo bá ọ máa sí o, èmi ni máa sí wo, ẹyin mi rè jọ, ibi ni kò gbà. Owó kò ní bàjẹ́ fún mi láéláé. Àbúrò, máa ní ìdí mọ́ ṣọ́ọ̀bù.
Ẹ má worry.
Ó ní fún mi ládùúrẹ́ yìí. Yẹ owó, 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 owó. Ẹ gbà, ẹ̀yin bá wo.
Ta nìyẹn?
Tara ṣiṣẹ́ kó má bàa gbọ́ lábàárí ara rẹ̀.
Who is that olórí gbèsè? Who is that carpenter? Landlord àwọn ta ni? Ilẹ̀kùn. Ilẹ̀kùn. Can you see yourself? Wàá máa lo power tẹ̀ níbi tó gbé wà. Right now, kémi náà wàá lo power tèmi kí n tiẹ̀ síta as the chief security officer of this house.
Olóyè chief security, pẹ̀lẹ́. Ìwọ tó o bá tiẹ̀ mẹ́rin o gbóhùn erin, mò ń kọlẹ̀kùn, o ní feeling, o ní feeling ń pa ọ́.
Mo ti ń ṣọ́ ẹ, mo ti observe ẹ, mo dẹ̀ ti ń dẹ́. Ìwọ ń try láti deny mi ní ẹ̀tọ́ mi. Látijọ́ tí mo ti délé yìí ni wọ́n ti jẹ́ kí n mọ̀ wípé oúnjẹ mi ẹ̀mẹ́ta gbọ́dọ̀ máa pé lójúmọ́. Now, kí ni mo ṣe fún ẹ tó fi wá sọ ẹ̀mẹ́ta dẹ̀ méjì?
Ó ṣe màá sọ ohun tó o ṣe, èmi á sọ ohun tó o ṣe, ojú ẹ̀ wòkòwòkò, màá sọ ohun tó o ṣe.
Oh my God.
Wo, mo ti ń sọ ẹ tipẹ́, ìrìn wérewère tó ń rìn káàkiri lẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́ ọmọ tó pé mo ti gbin ìgbàdo síbẹ̀, mo ń bu omi sí i, ó dẹ̀ ń hù, ó ń hù, ó ń hù, ó fẹ́ jẹ níbi tó gbìn sí. Lọ jẹun.
Mr. Chef.
Jẹun, jẹun sá.
Ọmọ wo ni? Ah, ibi tó fojú sí ọ̀nà gbábẹ́ o.
Ó dáa, mò ń bọ̀. Ṣé ìwọ ò tiẹ̀ mọ bí mo ṣe jẹ́ ní ilé yìí? Sórí lẹ́yìn ọ̀gá, lẹ́yìn madam, èmi lọ́kàn mo ní agbára, mo sì máa lo agbára yẹn, màá jẹ́ kébi kó pa á, kí ọrùn ẹ kó gùn.
Mr. Chef.
Kó gùn báyìí.
Mr. Chef.
Wọ́n ó ṣe bẹ̀rẹ̀ Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Mr. Chef. Mr. Chef, tó o bá kọ́ ọ̀bọ̀ mi lẹ́nu, máa jíjẹ. Wọ́n èmi ni chief security officer of this house. Ẹ̀mí ẹ̀ àyọ̀wọ́ mi ló wà. Níjọ́ tí àwọn àmúlò bàbá wọlé, ìwọ nìkan security lè ní máa jẹ́ kí wọ́n yìnbọn fún.
Ìtorí ẹ̀ ló ṣe tutọ́ sí mi lẹ́nu àgbà.
Máa tún sí ẹ lẹ́nu.
Ebi ló ń pa ẹ́, mo dẹ̀ mọ̀. Wo, tó bá jẹ́ ọ̀rọ̀ oúnjẹ ni, ìwọ fọkàn balẹ̀, ṣé o ti gbọ́? Mò ń bọ̀ o.
So mo sọ náà, I can see, but something must be happening.
Fara ẹ balẹ̀, tó bá jẹ́ tó oúnjẹ, wàá jẹ oúnjẹ, ṣó ti yẹ gbàdá ní báyìí gbà. Àmọ́ má jẹ́ kí n rí ẹ lọ́dọ̀ ọmọ Ṣaléwá yẹn mọ́ o. Ò ń gbọ́ mi báyìí, àbọ̀ gbọ́?
Baba cook, jẹ́ kí n sọ fún ẹ, tó bá jẹ́ tọ̀rọ̀ Ṣaléwá ni, ọwọ́ mi ní lókè. I have nothing with Ṣaléwá. Yes, òmùlẹ̀ mọ́fọ́ ni o. I'm here to work. Iṣẹ́ mo wá kojúmọ́. Tí Ṣaléwá bá ń bá mi sọ̀, tó bá ń bá mi tó ń béèrè mọ̀rọ̀ lọ́wọ́ mi, ó máa ń fẹ́ seek for advice.
Rán sí mi o, rán rán rán, eh, rán rán. Yeah, rán sí mi, rán rán o, rán rán. Polóore dìde sí mi o. Ẹni tí ń wo mọ́ táyé mi yóò fi yí padà ó bá mi, ìwọ lókè ló lè ṣe. Ẹsẹ̀ kankan tó lè ṣe. Rántí mi yóò rán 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 yìí rán rán. Kí n owó wá Kí n wẹ̀yìn wò, kí n bólóore pàdé, rán sí mi.
So,
òun rèé o.
Gbogbo ilé ìpín mi nìkan tán.
Bẹ́ẹ̀
Ẹ ṣe.
Dìde, má ṣe yẹn. Kí ló fa gbogbo yẹn? Wá fẹ́ máa kúnlẹ̀ fún mi. Wá o, má gbàgbé pé ọ̀rẹ́ lèmi àti ẹ, ẹgbẹ́ ni wá. In fact, wọ́n fún mi ẹ mọ̀ pé oṣùgbòṣù lọ́wọ́ mi. Kí ló wá dé? Ilé ayé yìí ò rí bẹ́ẹ̀. Ó mọ̀ bóyá tí ìwọ gan ò bá jẹ́ kí n wá gbélé yín, ó ṣeé ṣe kí n má bá láàánú yìí pàdé lọ́jọ́ ìní yìí. Ó possible kó jẹ́ pé Ọlọ́run fi wọ gan ṣe sábàbí oore fèmí ni. So feel free pẹ̀lú mi, I'm your friend.
O ṣé ọ̀rẹ́.
Àdúrà gbígbà, Ọlọ́run á sọ di ńlá fún ẹ.
Baby.
Yeah.
But ìjà Afa Azan àti Afa Karim ó wà pọ̀ gan.
Wo, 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 wo. Zainab, ṣé mo nǹkan tẹ́mi rí sọ̀rọ̀ yìí? Èmi feel pé Afa Karim ó ti finú tán rẹ̀ jù. Yes, I feel in this age and time, kò ń ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn máa ń sọ fún you. You don't trust anyone 100%.
I know, but we are Muslims and kò sí nǹkan tó bad nínú kí Muslim brother fọkàn tán Muslim brother ẹgbẹ́ ẹ̀.
Well, tí o bá béèrè lọ́wọ́ mi, it is not particularly about the religion. It is about we humans. Àwa gangan lẹ̀sìn. So tó bá ti di pé bí a pé as ọmọ èèyàn ó ti ń finú tán ẹnìkan jù, definitely distrust máa wà at some point.
Okay. Ah, but mi ò ṣáà rí big deal. But bó ṣe rí explain, I think it makes sense actually.
Wow.
What's
Wow.
Ah, iṣẹ́ yìí ṣá. Bó ó yẹ kí senator ṣe pẹ́ níbi tó ń lọ yìí náà. Èmi feel pé wọ́n ṣì máa pẹ́ jù báyìí lọ.
Well, so I thought, but ọmọ bí iṣẹ́ wa ṣe rí, ó possible kó jẹ́ pé wọ́n ti gba call kan, I mean, to go for one meeting or the other. Ó dẹ̀ mọ̀ pé iṣẹ́ òṣèlú, they have this thing about them, impromptu meeting every now and then. Ìwọ tó bá dẹ̀ sí ń bẹ̀ náà lè cheat. Ìwọ tó bá wà ń bẹ̀, wọn ò lè cheat ẹ. So everybody máa fẹ́ mójú ajé kò ní sọ. Babes, I need to go.
At least mo ṣáà tiẹ̀ gbádùn ọkọ mi díẹ̀, but I wish it could be longer than this actually.
Can I make a promise?
Yes, please.
I pray to God, I pray to Almighty Allah that next time I'm gonna spend more time at home with my wife.
Hmm? You know Almighty Allah is involved now.
Of course.
All right, I believe you.
Okay.
I love you.
Yeah, let me go get Yeah.
All right, darling. But easy, take it easy. You have to eat, okay?
Mm-mm. Mm-mm. Jẹ́ lọ prepare. Oh, real time don't fi síbẹ̀ ni. Mo ní láti dé airport like 30 minutes before. Okay. Yeah, babes. Let me quickly do that. Boy, miss my baby.
Oh, and I thought I was going to have you all through. Baby, 5 more minutes. I'm counting.
Don't come into this room. I don't trust you.
Astagfirullah.
Má fi mí sílẹ̀ o. Ayọ̀ ọkàn mi. Ìfẹ́ tó ní o. Jọjọ, jọ̀wọ́ má fi mí sílẹ̀ o. Ayọ̀ ọkàn mi.
Óyá o, óyá, ẹ wá ká jọ sọ̀rọ̀ ìfẹ́. Óyá o, óyá, ẹ wá ká jọ sọ̀rọ̀ ìfẹ́ o. Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́.
Happy birthday to you. Happy birthday to you.
Thank you.
Happy birthday to Torera. Happy birthday to you. Happy birthday.
Thank you. Ah, ariwo ni.
Wait. Let's go. Let's go. Let's go.
Ẹ ṣe. Gbogbo wa lè a ní idea tí a wá ṣe lọ́jọ́ òní, àbí bẹ́ẹ̀ kọ́? So ká kó go straight to the point. Ohun tí ó ṣẹlẹ̀ ni wípé on behalf of my big ọ̀gá pátápátá, ìyẹn Senator Bọ́lá Dalẹ́ nínú lówó tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé orúkọ rẹ̀, ọ̀gá, ẹ pẹ́ fún wa, ẹ̀yìn àti ọ̀gá wa, Madam Chief Mrs. Ọlátúrẹ́rà. Aha. Tó bá rí bẹ́ẹ̀, ká má fọ̀rọ̀ gùn, ẹ jẹ́ kí n kọ́kọ́ hand over ceremony yòókù fún àìtí yẹn.
Yeah. Excuse me, madam, this is for you. From.
Congratulations. Ohun tí ọpọ́n sọ̀kan báyìí òun ni kí a gé kéèkì àkàrà òyìnbó tó beautiful yìí. Kì ha tó wá rí bẹ́ẹ̀ tí n bá ti sọ wípé Chief, kí gbogbo wa ká sọ pé Mrs. tó ti yá. Ọ̀yá, ẹ̀mí sínú o, ẹ̀mí síta. One, two, Chief Mrs. Màdámù àti ọ̀gá wọn fúnra wọn ní kéèkì yẹn jẹ báyìí, òun lọ pọ́n sókò báyìí.
Feeding.
Ó yá o, á. Congratulations, congratulations, àbí? Àbí báwo ni?
Bẹ́ẹ̀ni.
Aha, tó bá yá, ó yá náà nìyẹn, ìyẹn nìkan, onílò.
Happy birthday to
Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday to you.
Jọ̀wọ́ má fi mí sílẹ̀ o, ayọ̀ ọkàn mi.
Bọ́lá Dalẹ́.
Sweetheart.
O ṣé. O ṣé òkú tọ́jú mi. Ṣé o mọ̀ pé mi expect pé o máa dé? Cause kò tí ì yẹ kó dé. Oh my God.
Ṣeré àwọn àgbà ní ẹni tó bá mọ ìwúrà là ń tà fún. You deserve it. You deserve my attention. Ìwọ náà mọ̀ pé political meeting wa mi ò fi ṣeré. But àwọn nǹkan kan máa ń wá important ju àwọn nǹkan kan lọ. Your birthday is important to me. So mo kàn fi pé let me leave anything tí n bá ń ṣe kí wọ́n attend birthday. I just felt I should be here. And I was here and I'm here.
Thank you. I appreciate you.
Yeah.
Thank you. Thank you, darling. Thank you.
Now, tí birthday ti lọ, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. I have a bigger surprise for you. Yeah.
What?
You know, I said I will do anything for you. I have a bigger surprise.
What is it again?
Èmi ti prepare ẹ̀ sílẹ̀ tẹ́lẹ̀. Is it for you?
Kí ló wà ńbẹ̀?
My will. Everything I have worked for in life it's now for you.
Bọ́lá Dalẹ́ nínú lówó. All this for me? Oh my God.
I love you. And I will do anything that will make you happy.
Nínú lówó.
Yeah.
But what have I done to deserve all this? Your will?
Yeah.
Oh my shoe.
God bless the day we met. I love you too.
Thank you.
You deserve it.
Oh my God.
It's all right, it's all right.
Yeah?
A kàn lọ lọ, this is an estate. Kò sí tree kankan bí báyìí. Like, ibo ló fẹ́ gbé mi lọ fún birthday
Má worry náà, ṣebí mi mo sọ pé mo fẹ́ surprise ẹ. Wherever I'm taking you to, mi ò ṣáà ní lọ bá ẹ. Ọlọ́mọ ajé àrí. Ojú ọ̀nà ló ti máa ṣẹlẹ̀ ńgbà míì náà, èèyàn kan gbọ́dọ̀ láti wà very careful.
But not with my husband. Like, I trust you.
Okay.
After God, I trust
Àti débi tá à ń lọ tán.
Okay. You like estate?
Oh, you like estate? Mm-hmm. Oh, okay. No problem.
Kíkún kòkó ọbẹ̀. Ohun tá a ṣiṣẹ́ fún ṣóun ní pẹ́ lọ́wọ́ ẹni. Àtẹ́lẹwọ́ ẹni ṣóun kì í tán ní jẹ́. Bó bá tajà èèpẹ̀, wàá gbowó òkúta. Ẹ máa tí torí irun sá gìrìgìrì nísọ̀ epo. Àgbà tí ó tẹ́ ní tí ó tẹkùn wọ̀nyí rí sányán bora. Ó ó ó, ìròyìn òdùn lẹ́nu akílété bí ẹnu ètè ṣojú èké. Ǹjẹ́ máa fi tara ṣiṣẹ́ kó má bàa gbọ́ lábárí ara rẹ̀. Yeah. Ọ̀rọ̀ yìí bá ẹ wí, ó bá mi wí. Bó bá tajà èèpẹ̀, wàá gbowó òkúta.
What is happening here?
Sit down.
Now. Now.
Can you first of all say Alhamdulillah?
Alhamdulillah.
Alhamdulillah.
Alhamdulillah, Rabbil Alamin.
Look around. Kí ló rò ń pa ẹ̀?
This is beautiful.
Yes.
Beautiful.
Tí n bá sọ fún yín pé èmi àti ẹ̀ la jọ ní bíbá nǹkan.
Oh no, stop.
Okay, ó mọ̀ pé gbà tá à ń bọ̀, tá à ń driving, òun wò pé ah, ìwọ ní Tinubu Estate tó ń wọ and all of that. Yeah, mo dẹ̀ rí ẹ nígbà tí mo ń ṣílẹ̀kùn, I can see through your mind all the questions on your face. Okay, so for me to answer those questions,
Please do.
Senator àti ìyàwó wọn ni wọ́n fi bíbá ẹ̀ fi ta mí lọ́rẹ fún iṣẹ́ ribiribi tí mo ti ń bá wọn ṣe látijọ́ yìí.
Okay. Ah, that's nice. Wọ́n ní ká máa gbé bíbá ẹ̀, ká máa sọ rent for the meantime, àbí? Bóyá yà wá ń bíbá àbí?
This is not for the meantime. This house is not temporary. It has for life.
Baby, are you sure?
I've got the documents in the car. Mi ò kàn fẹ́ fi hàn ẹ́ níbi.
Oh my God, this is cute!
Babe.
Like, this is our own.
This is ours.
Ó ní gbogbo document ẹ̀.
Wọ́n ti kó everything fún mi. Ó wà ní mọ́tò gan-an. Mi ò kàn tí lè sáré fi hàn ẹ́ ní.
Like, I need to confirm.
Just check around, check around, check around, check around.
I need to confirm.
Huh? Obìnrin. Look at the broad smile on her face. Ah, kò gbọ́dọ̀ yẹ jù báyìí lọ.
Olúwòrán kíkún kòkó ọbẹ̀. Ohun tá a ṣiṣẹ́ fún ṣóun ní pẹ́ lọ́wọ́ ni. Àtẹ́lẹwọ́ ẹni ṣóun kì í tán ní jẹ́. Bó bá
Oh.
This is huge. Like, this is huge.
Come on. You like?
I love it. Ọ̀gá o, oore ńlá tí senator ṣe fún wa lélẹ̀. This is beautiful.
Actually.
Ẹ̀ bọ̀ èmi expect ká pé àwọn aláfa àti senator fúnra wọn kó wà níjókòó ká dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ wọn.
Ṣé ìwọ ṣe wá rí ìdí tí mo ṣe máa ń sọ pé ó máa ń dá kéèyàn máa wà diligent at your workplace? You understand? Òun ló fà á tí senator fi ronú pé okay, ó yẹ káwọn ṣe ọmọ yìí lóore with the consent of madam. Because ọmọ pé tí madam ò bá gbà, eléyìí ò lè wáyé. Ẹ̀yin obìnrin lẹ ń control wa, you know that. So pẹ̀lú ti senator tó fi pé ó yẹ kí senator wá síbí báyìí, Èmi náà ti fi style style bá wọn sọ tẹ́lẹ̀ náà, but then mo wò pé kò necessary.
Ìwà àti necessary ẹ̀yìn tó bá ti mú yàn ọkọ̀ ṣeré ló máa ń sọ bẹ́ẹ̀.
Kò nẹ. You know why I said so? Reason being that wọ́n ti hand over key lé mi lọ́wọ́. Tó bá jẹ́ pé key lásán náà fún mi ni, well, I would have said bí wọ́n fi tọ́ mi lẹ́nu wò ni. But wọ́n ti kó document lé fún mi, which means it's confirmed that it's ours. Ṣé ọ̀rọ̀ mi yé? Ṣé you understand? So mo fi pé kò necessary. Tó bá ti dìgbà yẹn, tá bá pè wọ́n, tó bá lè make it, fine. Tó bá dẹ̀ lè make it, we'll go ahead, get the blessing.
Because èmi feel kò necessary. Quran sọ pé wà má bí ní mati robika faradit. Proclaim the grace of the Lord.
True.
Ó yẹ ká dúpẹ́ o, for real.
True. Okay, at this point, since o ti fi ipò yẹ ká dúpẹ́, tí a bá pè wọ́n níjọ́ yẹn, táwọn aláfàbàdé tán bá lè make it, no problem. After that time, èmi àti ẹ máa jọ lọ kí wọ́n, then wàá lọ dúpẹ́ lọ́wọ́ wọn properly.
Perfect. But this is huge.
That's good.
Alhamdulillah.
This is what we should pray for all the time.
Alhamdulillah. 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 Rabbi alamin.
Ṣóun ní pẹ́ lọ́wọ́ ẹni. Àtẹ́lẹwọ́ ẹni ṣóun kì í tán ní jẹ́. Bó bá tajà èèpẹ̀, wàá gbowó òkúta.
Báwo dẹ̀ lọ́rọ̀ bí iṣẹ́ tó ti ń bọ̀?
Iṣẹ́ ká máa fọlẹ̀. Nǹkan tó ti ń dùn mí jù ni pé bàbá mi tájọ́ ń ṣiṣẹ́ níbì kan náà, kí n má lè pè wọ́n ní daddy. Wọ́n ní kí n máa pa wọ́n ní bàbá kùkù.
Jọ, ṣé ìyẹn gangan ló ń dùn ẹ́ ni, tàbí torí pọ́ sọ pé kó má pọ̀ wọ́n ní daddy gangan ló ń dùn ẹ́? Méjèèjì ló ń bother ẹ̀. Èmi kan tí mo wà ń bí báyìí, waiter ni mo apply fún. Ìgbà tí kò síṣẹ́ ńlẹ̀, mo ṣe ní kó fún mi ní cleaner tó wà ńlẹ̀. Oríṣiríṣi ìwọ̀sí dẹ̀ ni mò ń gbà ń báyìí. Ìwọ náà dé mọ̀ ìpọ́n ọmọ tó bá ṣípà lóbi ẹ̀ máa ń gbé. Ó a máa forí títí tọ́lọ́ máa fi gbàdúrà wa ni. Ìwọ náà dé mọ̀ ìpọ́n àní pẹ́ resume ní school. So má jẹ́ kí ẹ bother mind ẹ, jẹ́ ká máa lọ.
Ṣo ti close for the day?
Mo ti close nìyẹn o.
Dan, Dan, ó dàbẹ̀ ní pé ìwọ ò rí nǹkan tèmi rí o. Ṣé ìwọ ò rí pé ó dàbí pé bọ̀bọ̀ Khalid yẹn ń lo oògùn ni? Yes, ó ń ṣe oògùn, because tí ò bá ń ṣe oògùn ni, kò ní jẹ́ ọ̀rọ̀ tí ẹnìkan ní senator máa gbọ́ náà. Tá a bá sọ̀rọ̀, a máa sọ̀rọ̀, a máa advice senator, senator máa dá ọ̀rọ̀ tiwa nù, wọ́n máa gbọ́ tiẹ̀. Tá a bá jáde, wọ́n ní káwa dúró síbì kan, wọ́n á mú òun wọlé special kinní kan kinní kan kinní kan kinní kan. No, ok, wọ́n sìn àwọn ti wọlé lọ ṣe meeting nísìn, àwa wà ní mọ́tò. Kí la mọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ilé? Kí ló fi ṣorí tá a fi ṣorí?
Mo fẹ́ kó ṣe sùúrù lórí ọ̀rọ̀ tó wà lẹ̀. Ọ̀rọ̀ ń pé èèyàn kan ń ṣoògùn òṣogbo yẹn tí ẹ kọ́kọ́ erase ẹ̀ kó ní mind ẹ̀. Yeah. Bá a ṣe máa wáyé páàrí bẹ́ẹ̀ là ń rí o. Èèyàn ò lè wáyé kó ní pé ẹ nǹkan tí ò kọ́lẹ̀ kó lóun fẹ́ dà, kò possible. Ṣé you understand? Nǹkan tó bá ti kọ́lẹ̀ náà ló máa gbéṣe nínú ayé. Jẹ́ ká gbà wípé àánú ni Khalid rí gbà. Àwọn ṣó dẹ̀ mọ̀ wípé tí ìyàwó ọ̀gá bá ti nífẹ̀ẹ́ èèyàn, ó ti di dandan kí ọkọ ẹ̀ náà kó nífẹ̀ẹ́ èèyàn.
And that is exactly my point. Ó ń ṣe oògùn, ara madam ni oògùn ti ń dáhùn, because tí kò bá ń ṣe para ìyàwó ẹ̀ ló ti ń dáhùn ni, eh? Kò ní máa support ẹ every step of the way. Ah, okay, imagine gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo plan, strategies tá a máa ń ṣe. Ṣé bí ìwọ kọ́ ló máa ń gbé ọpọlọ yẹn kalẹ̀ ni? Òun ló máa ń gba credit. Ká ti gbà pé bóyá èmi wọ́n rò pé gangan gangan tèmi pọ̀, why o wá rò pé nǹkan kan ń ṣẹlẹ̀? Open your eyes down.
Ọlá, still, you have a point, you have a lot of point. Khalid Oshomo. Mi ní sọ ju bẹ́ẹ̀ lọ fún ẹ. But I know something is fishy and I will find out.
Bàbá, èmi gan ṣetán àti lọlé báyìí. I'm telling you, tí n bá ti gba leave mi, èmi náà fẹ́ lọ sílé. I wan go my village. If you like, stay here. I go go village o. Leave me for my village, na your village.
Ah! Àfi kẹ́lẹ́dàá máa sùn kó ya tọ̀nà. Èmi ò mọ bí olórí gbéyàn rí o, ǹbá rè yan tèmi. Mi ò mọ bí Khalid gbéyàn rí o, ǹbá rè yan tèmi. Ẹlẹ́dàá mi, má sùn bíkíbi tó bá wà, kó yá tọ̀nà kù ni, kó má gbàbọ̀dé, kí wọn náà jẹ tiẹ̀. Ah! Khalid.
Kí la tún rí gbọ́? Èwo la rí gbọ́?
Khalid ni.
Khalid, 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 Khalid ló tún fẹ́ fò mọ́, àbí? Òun ló tún fẹ́ fò mọ́.
Kí ló wà lára Khalid tí ò sí lára mi?
Ẹ jọ̀ọ́ bàbá kúkú, kí ló dé tó yẹ pé èèyàn máa wíru, ẹ máa wíru gan? Ẹ jọ, ojú inú tí yín ẹ̀yin ò fi ríran títa nìkan lẹ̀ ń rò ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lulẹ̀ yìí ní. Ẹ̀yin ò rí bí ọ̀gá ṣe máa ń kẹ́ Khalid lójú tó ń kẹ́ nímú, bọ́gà ṣe ń kẹ́ ni màdàmú náà ń kẹ́, tó jẹ́ wípé àbí ẹni pé Khalid nìkan ló wà nílé yìí, òun nìkan ló ṣiṣẹ́ tán ní. Khalid a máa ṣẹ́jú sí màdàmú báyìí, màdàmú náà máa fojú dá padà fún wọ́n, máa fojú rárá wọn ṣẹ́nu lé. Ẹ̀yin ò rí gbogbo ẹ̀.
Obìnrin ọ̀tẹ̀ yìí tọ̀. Ntọ́ ń try láti sọ ni wípé nǹkan kan wà láàárín Khalid àti madam. Is that so?
Níbo?
Is that not what you say? Nǹkan tó ń sọ nìyẹn.
Wọn mà ní kó bá yín, nǹkan tí mo máa ń sọ kọ́ nìyẹn. Nǹkan tẹ̀mí ń sọ ni wípé ẹ bóyá Khalid ń lo ìyọnu fáwọn ọ̀gá ni pé kémi náà lè bá sọ̀rọ̀, kò yé yín. Ẹ ṣe fẹ́ gbọ́ wípé Khalid ti nílé lórí ṣá? Ẹ̀yin ò gbọ́ yẹn? Khalid nìkan ló ń ṣoore fún un léyìí. Khalid nìkan ni madam máa ń fẹ́ gbọ́rọ̀ ẹ̀.
Mi ò blame wọn àtọ́. Ṣebí ohun tí akátá ń jẹ ló ń fún àwọn ẹgbẹ́ ẹ̀ jẹ. Tí ò bá ṣe bẹ́ẹ̀, ṣebí mo sọ fún ẹ náà, ìwọ àti bàbá tó wà ní géètì yẹn tí ẹ ń ṣe kùrùkẹrẹ tẹ́ ń lọ tẹ́ ń bọ̀, òrò bí mi ò rí ẹ, kí ló wá ń sọ?
Kí ló tẹ̀ máa ń ṣe báyìí? Kí ló tẹ̀ máa ń fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ fún yín tẹ̀ àwọn kan tẹ́ ẹ rí pé kéèyàn jẹ́ kẹ́ ẹ rí tẹ́ pé nǹkan míì lẹ máa ń sọ náà?
Gbogbogbò yẹn sílẹ̀.
Ọ̀dà láàrin mi àti yín àtọ̀lọ́, ẹ fẹ́ sọ wípé ẹ̀rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nulẹ̀ láàrin ọ̀gá, màdámù, especially madam àti Khalid, ẹ rí.
Wo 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 wo, fi gbogbo yẹn sílẹ̀, mo ní kó abandon idea yẹn.
Nǹkan tẹ̀mí ṣàmọ̀ dájú ni wípé bí rọ́bà lọ lógún ọdún ṣá, ọjọ́ kan ló tọ́ máa bá.
Gbàgbé gbogbo tó ń ṣẹlẹ̀ yẹn, ọjà rẹ̀ fi yẹlẹ̀ wo orí nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí. Ó dàbẹ́ pé atẹ́gùn tó ń fẹ́ ní ọwọ́ ọ̀rọ̀lẹ́ yìí ó cool díẹ̀.
Ó cool pa body ni.
Ṣé kò yẹ kí bàbá kó settle díẹ̀ ni?
Kó settle sí.
Kó settle.
Níbo lẹ ń lọ tẹ̀ ń settle down?
Ṣàlẹ́wà ọmọ ọkọ tí mo ti ní àdèmọ́ àyà rẹ.
Ẹ jọ, ẹ fi mí lẹ́jà. Ẹ wo, ẹ fi mí lẹ́jà kó tó Ẹ fi mí lẹ́jà.
Kí ló ń ṣe? Àmọ́ tó wáyé bàbá géètì ní gẹ́gẹ́gẹ́.
Ẹ̀yà wèrè ni. Olù nonsense wo ni ẹ ṣẹ́yìn lẹ́lẹ́rú tẹ́ ń tú ni?
Wọ́n ní ìyá lónìí.
Lákìrì.
Báàgì ẹ̀.
Sójọ ti yín ni. Wàá ṣe torí mò ń lo ẹfun ẹ, sójọ ti ẹni.
Ṣé o fẹ́ gbọ́? Mo wá máa gbé pátápátá ni.
Wàá ṣe wèrè fún yín títí máa yọjà pọ̀ bí yín rẹ̀. Ẹ ò lè gbẹ́rù mi. Àwọn sómi láì! Àwọn sómi láì! Àwọn sómi láì! Àbí gbẹ́rù mi ò àbí gbẹ́rù mi ò. Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Olè!
Ṣé ìtẹ́ni rọ̀jì? House.
Sarah. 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 Kí ló ṣẹlẹ̀?
Aláburúkú kan ni mo lá.
Okay, kí tẹ́tún máa bẹ̀rẹ̀ kúrò lára àwòrán lánàá. Jẹ́ kó ká kúrò sí ọ̀kan náà. Ká fi kúlẹ̀ aláàkan lè dẹni kúlẹ̀ àwòsàn méjèèjì. Bismillah. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو لا تأخذه سنة ولا نوم له ما في السماوات والأرض إنه إلى بسم الله من بين أيديهم وخلفهم ولا يأتون بشيء من يعلم وسع كرسيه السماوات والأرض بسم الله الرحمن الرحيم. قل الله الله الصمد لم يلد ولم يولد ولم يكن له أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق ومن شر. Fọwọ́ ẹ̀ bójú, fọwọ́ ẹ̀ bójú. Yeah. Can you go back to sleep now?
Ohùn ọkọ mi ni mo gbọ́ yẹn.
Ohùn ẹ̀ náà ni. Sórí nǹkan tí o fi tí ara ẹ̀ gbọ́ yìí. Mi ò wá síbí báyìí láti wá bá ẹ nínú jẹ́, àbí láti wá dalé ẹrú, àbí láti wá ṣe wípé bóyá ó ní nǹkan kan tí mo fẹ́ gbà ńbẹ̀. Reason tí mo ṣe wá ojú wípé mo fẹ́ kó bá ọkọ ẹ sọ̀rọ̀ níbi tí ó ti máa gbọ́. Okay? Àwọn Yorùbá bọ̀ wọ́n ní wípé tó bá déwájú, ó ń dẹjọ́, tó bá dẹ̀yìn, ó ń dasọ̀. Wò kó tó di wípé ọ̀rọ̀ yìí apá wa ò ní ká mọ́, òun ni mo ṣe ní kí n tètè wá bá ẹ.
Kó pé ọkọ ẹ kó bá sọ̀rọ̀ níbi tó ti máa gbọ́ ní kíákíá. Wo, ṣorí tọ́rọ̀ ìbá délẹ̀ tán, akàrin alẹ́, akàrà oko, á dẹ̀ kan jẹ́jẹ́ ni mo jókòó tèmi yìí. Ó dẹ̀ mọ bí ta ti ń ṣiṣẹ́. Kó wọn fẹ́ mọ anything tó bá ṣẹlẹ̀, wọ́n believe pé gbogbo yín náà lẹ mọ̀ ń pa ẹ̀. Mo pè é ọ̀rẹ́ mi, mo pè é ní bàbá, mo pè é ní kọ̀kọ̀, mo pè é ní gbagba. Níṣe ló ń yí mi búrú, ló ń yí mi búrú, ló dẹ̀ ń parọ́ fún mi. Wọ́n wòran. Àmọ́ èmi ti rí àrísí ọ̀rọ̀ yìí wípé ibi tó bá máa padà já sí kò ní dáa rárá. Àmọ́ voice note yìí ó ti tú láṣìírí. Ó ní mo ṣe ní kí n tètè wá bá ẹ kí omi tó ti ẹ̀yìn bọ̀ mí lẹ́nu. Kó bá sọ̀rọ̀ níbi tó ti máa gbọ́.
Àkọ́kọ́, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè send voice note yìí sí mi?
Ìyẹn ò ní lè possible. Kò ní lè work. Ah, ah, wàhálà ló fẹ́ dálẹ̀ yìí. Ìjọ tó bá béèrè lọ́wọ́ ẹ̀ pé níbo lo ti rí voice note, kí ló máa sọ? Tó bá béèrè lọ́wọ́ ẹ̀ pé níbo lo ti rí ọ̀rọ̀ yìí, kí ló máa sọ? Ọ̀rọ̀ tí mi ò fẹ́ kó kàn mí, tí mi ò fẹ́ kó ta bá mi, ó máa padà ta bá mi because tọ́rọ̀ bá ti ń dojú ẹ̀, ó máa mention orúkọ mi. Mi ò dẹ̀ fẹ́ wàhálà.
Ẹ ṣé.
Ó máa lágbára gan.
Ìgbà olúwọ̀rán kì í kún kòkó ọbẹ̀. Ohun tá a ṣiṣẹ́ fún ṣóhun ní pẹ́ lọ́wọ́ ẹni. Marabara, rabala níjù.
Wow, I love that.
Oh, hold on. I said it, I said it, I said it.
What? You said what?
CCTV camera tún wà bí báyìí. Trouble, no, no. Kí ló pa ẹlẹ́rìí tó yẹra?
Baby, gbàgbé yẹn. CCTV tí mo ti disconnect látọdún yìí.
You don't mean it.
Oh.
But wait, wait, wait. Tó bá tẹ̀ sọ pé o ti disconnect CCTV, what about your domestic workers? Wọ́n rí mi nígbà tí mo wọlé náà.
Khalid, gbàgbé pa àwọn yẹn. I know how to handle them.
Are you for real?
Senator nìkan máa kọ́ ní public figure. Ṣó yẹ kó máa ròdìdì ìyàwó senator lótẹ́ẹ̀l káàkiri ni?
Well, orí yẹn sọ, but guess what? Àwọn ọkùnrin a máa ń rò pa wà lágbọ́n jù ni. Tá bá fi ìgbà tí ní gbogbo ọgbọ́n ilé ayé yìí, tẹ́yìn obìnrin bá máa yọ pẹ̀lú ète kan lásán, ó máa supersede everything ni. Ó bó ṣe handle everything.
Baby, give it to me. Give it to me, please. Can you say? From the back?
Yeah, right, baby.
From the.
Yeah, baby.
Ah! Khalid. Huh? What are you doing?
You like it that way?
Uh-uh.
You like it?
Uh-uh.
Oh, jeez.
Khalid, stop it! Oh my God! You are killing me!
You like it all right?
Ohun tá a ṣiṣẹ́ fún ṣóhun ní pẹ́ lọ́wọ́ ẹni.
Hello, baby. Mo mà ti miss ẹ. Ah, ọmọ, jẹ́ ká ríra o. Honestly, we really need to see. Mo ti miss ẹ gan.
Hello, Ọlátọ̀rẹ́ra mi. Báwo ni? Ah, ọmọ, kò ń ṣe pé èmi náà ò miss ẹ o, but then, ṣo mọ̀ pé àti ríra lọ́wọ́ yìí, ìyẹn máa le gan. Ṣo mọ̀ pé àlàyé ò travel lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? So bí mi àti ẹ dẹ̀ ṣe fẹ́ ríra, ìyẹn ó lè máa work out. Wo, ó máa ní láti ní sùúrù ni o.
Baby, sùúrù dìgbà wo? Honestly, mi lè mú mọ́ra mọ́.
Well, babes, èmi gan náà ti miss ẹ dákú. But then, ṣáà máa manage senator lọ́nà títí dìgbà tí èmi àti ẹ máa fi ráyè ríra. You get, ìgbà yẹn máa fún ẹ everything double double.
Ọ, bàbá wo? Bàbá tó jẹ́ pé ṣẹ̀kan sùn lọ ni. Pẹ̀lú ẹ̀ náà, ẹ̀ẹ̀kan lóṣù mẹ́ta tún ni. Wo baby, ọgbọ́n ò ní tán láyé ká wa lọ sọ́run. Ẹ̀hẹ́n, you know what? Sọ fún senator pé ìyàwó ẹ fẹ́ ṣe
So wọ́n lè fún ẹ ní few days off. Then wà á dẹ̀ mọ̀ nǹkan tó máa sọ fún ìyàwó ẹ, maybe like ìwọ àti senator, ẹ fẹ́ lọ sí Abuja o, kìnìkan kìnìkan o, ẹ máa lò like 3 days lọ́hùn. Ah, oh, èmi mọ irọ́ tí mo máa pa fún senator ṣàǹtì mi o. Èmi mọ bí màá ṣe ṣe side yẹn wo. Díẹ̀ tí wàá sọ fún ẹ, mo ti discover hotel kan báyìí. Mo sá fún ẹ tó ní. Honestly, hey, ò ní believe. Kò bá ń ṣe kó wá máa fi bú mi o pé hotel mo wá káàkiri o.
Oh, o fẹ́ kí n já ẹ àbí? Ìwọ ògbólógbòó ni ẹ. Tó bá ti bà nílẹ̀ báyìí, gbogbo ọpọlọ ẹ máa máa já ni. Anyways, má worry, doctor ẹ wà mí báyìí. Máa cure sickness ẹ. Èyí tó sọ yìí náà, ó dà pé ó make sense now. But just give me a little time. Let me see how to present this to my wife. Hmm? Missed you, darling. I can't wait to see you.
Ẹ jọ̀ọ́ sà, mo wá bẹ̀ yín ni.
Yes,
Ẹ bá mi bẹ̀yàwó yín, ẹni kan fi ọkọ mi sílẹ̀. Bí ṣe rí mi, mi lè sọ̀rọ̀ ẹnu mi tán o. Wọn dẹ̀ nílé wọn nídìí ẹrù wọn. Ẹ má yẹ kán lé mi nídìí ẹrù mi. Káṣá lẹ́yìn ilẹ̀ bí mi, ẹ̀ ṣáà ní wó mi kí ìyà ìjẹ mi gbé. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ bá mi bẹ̀yàwó yín. Ṣé ti gbọ́?
Mo ti ṣẹ́rí ọ̀rọ̀ yín ti yé mi, máa ṣe gbogbo tó bá necessary. Ẹ jọ̀ọ́, ṣé mo lè gbọ́ kìíní yẹn lẹ́ẹ̀kan sí?
Kò possible sir. Ẹ̀yin ní kẹ́ mọ̀ bẹ́ ṣe máa tó lé yín. Ẹ ṣe ẹ jọ̀ọ́.
Ẹ bá mi transfer ẹ̀ sórí fóònù. Ah. Oh my God. Obìnrin máa yàtọ̀ sóbìnrin o.
Nara o. Araba, naraba, láyà ni.
Ìyá ọmọ ẹkùn láàfin.
Darling, please help me with this.
Yeah. Okay. Okay, your cup. Báwo ni flight ẹ lọ́la?
Flight mi àbí flight wa?
Oh, mi ò sọ fún ẹ.
Pé kí ni yẹn?
Ah, má bínú. Party leader ló pè mí, wọ́n sọ pé meeting wà. And issue náà dẹ̀ fẹ́ discuss issue district tọ̀dọ̀ mi ń bí báyìí ni. Tí mi ò bá sí mbẹ̀, mo mọ̀ pé kò dáa. Mi ò mọ̀ pé mi ò sọ fún, mo rò pé mo ti sọ fún ẹ ni o.
Darling, sórí ọ̀rọ̀ ẹ̀yin politicians tí àwa ìyàwó yín ẹ́ tá a bá rọra gbà fún yín bí ayé yín ṣe rí, nǹkan ò ní máa bọ̀ sí.
Ẹ máa máa gbà fún wa náà ni. Àbí ká change flight?
Ah, no, no, no. Jẹ́ kí mi máa lọ, ìwọ dúró.
Okay.
Mo ti miss ọmọ mi already.
Ó ṣe, ó ṣe gan. Ẹ̀fọ́ ẹ̀.
Wọ́n lẹ́ẹ̀ fẹ́ rí mi, ọ̀gá.
In fact, ọ̀rọ̀ ẹ̀fọ́ yẹn náà ni mo yìí ń sọ lọ́wọ́. Ṣorí, o ti ń ṣe oúnjẹ tàdé máa ń commend ẹ pé ó dùn. Ṣorí léyìí tó ṣe yìí, tí madam fi lè sọ pé ó dáa, ó dáa, ó dùn. Very delicious.
Thank you, sir.
No rice ni mo ń jẹ bẹ́ẹ̀, mo máa ní kó fún mi lẹ́fọ̀ọ́ yẹn sí.
Ẹ ṣé, sir.
Mo jẹ́ ní nǹkan kan.
Ẹ ṣé, sir.
Kò ṣe.
Yes, sir.
Ẹ fún mi ní ẹ̀fọ́ yẹn. Ẹ̀fọ́. Ẹ̀fọ́ bẹ́ẹ̀. Ẹ̀fọ́ mi díẹ̀ sí orí ẹ̀. Wọ́n dàbí pé èmi náà jẹ́ lẹ̀.
Okay.
Torí bó ṣe ń ròyìn ẹ̀ yẹn, ó ní bákan lára.
Ọ̀fun ẹ ti ń dá tòlótòló.
No.
Mọ́.
Ẹja mi wà bẹ́ẹ̀ yẹn o.
Yeah.
Má jẹ́ n gbàgbé. Má mẹ́ja mi. Mo ti tó ẹ̀fọ́ wo kú ẹja yẹn.
Mo jẹ́rìí ẹ̀. Kò jẹ́ gbàgbé yẹn láéláé.
No, má yẹn ṣe tó dáa. Máa ń gbé sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Beautiful. Wọlé ilé ló máa ń dorí.
Mo mọ̀ pé mi náà kì í bẹ́ẹ̀ dù. Ìyàwó á jẹ àárín àti ìbàdí ẹja.
Àti ìbàdí ẹja. No. Oh, bàrọ̀.
Darling, no yá, time lọ ẹ́.
Mo máa ti ń bọ̀. Eré tiẹ̀ náà ni mo máa ń sá ẹ́.
Kò sí lo time
Nítorí tí wọ́n ló fẹ́ jẹ́ kí ìṣúná tó ẹ́.
Rà o.
Tiẹ̀ náà ni mò ń eré ẹ̀ mọ̀ sá.
Òun tí lo time olóṣèlú fún mi jọ.
Mi ò lo.
Ó dà, ó yá, ó yá, let's go, let's go. Ó yá, yá.
Thank you, darling. Thank you.
Yeah, Dan.
Yes, sir.
Yeah, you're going with me, okay? Fola, you and this guy will take madam to the airport, all right? Drive safely now.
I will. Take care of yourself.
I will.
Bye.
Be careful.
I will.
Óyá o, óyá, ẹ wá ká jọ sọ̀rọ̀ ìfẹ́. Óyá o, óyá, ẹ wá ká jọ sọ̀rọ̀ ìfẹ́ o. Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ wa ta kókó. Àdìtú ni ọ̀rọ̀ ìfẹ́ wa kò má sẹ́ni lè tú.
Óyá o, óyá, óyá o, óyá, óyá, ká jọ sọ̀rọ̀ ìfẹ́ o. Ọ̀rọ̀ ìfẹ́. Sinimá rẹ̀ kò ní sìngàrò wá sínú màlúù àríyá lè yíyéré yíyé màmá gàsínà ó sẹ́ni lè tú. Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ wa ta kókó.
Hello, hello, hello. My name is Senator Ninolowo. Wọ́n sọ pé wọ́n gbéyàwó mi wá sí báyìí, mo ti fẹ́ rí.
Doctor attend sí wọn lọ́wọ́ báyìí sí.
Okay, ward wo náà wà?
Ward B3.
Doctor, please. I'm Senator Ninolowo. My wife is here. I want to see her. What?
Can I see you? A minute.
No, I want to see my wife.
You need to take heart. We lost her. You need to take heart. We tried our best.
My wife is dead. Can I see her?
Sure.
No.
Don't take it.
Kòkòrò jẹ́ ká gbádùn obì tó gbó.
We tried our best. It was a fatal accident and they brought her late.
Ọ̀run dọ̀pá. Àràbà ńlá ya ní.
Nǹkan tá a máa ṣe kò le rárá. A máa wá motherless babies home bíi mélòó kan. Á dẹ̀ will gbogbo properties wa fún wọn. That's all. I mean, kò sí nǹkan tó nínú kinní yìí.
A bigger surprise for you. Yeah. What? You know, I said I will do anything for you. I have a bigger surprise.
What is it again?
Èmi ti prepare ẹ̀ sílẹ̀ tẹ́lẹ̀. Is it for you?
Kí ló wà ńbẹ̀?
My will. Everything I have worked for in life is now for you.
Bọ́lá Dalẹ́ Nínàlọ́wọ́. All this for me?
Wọ́n á fi kèrègbè rán ní níṣẹ́, wọ́n á rán ní níṣẹ́ àrèmábọ̀. Àfẹ̀yìntì wọ́n ò gbé wa dúró.
Sisi.
Àfinú àwọn wọn já.
Kì í ṣe ìyàwó Khalid nìyẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Kí ló ṣe ń
Ó wá rí senator ni mà.
Ìwọ ló máa rógun operation. In fact, kò ń ṣe minor o, major operation ni. Wọ́n máa dáwọ́ fún ẹgbẹ̀yìn ayé ẹ̀ ni. Ẹ̀yin olórí burúkú olójú funfun àgbàyà òjì. Ẹ sílẹ̀kùn.
Èyí ti jẹ́.
Ètí jẹ́ kí ni ẹ ṣí kí ni.
Madam.
Gentility ńlẹ̀ bá wọlé, ànáyàsí lẹ́fẹ̀ẹ́ bá jáde.
Bọ́lá Dalẹ̀ jọ̀ọ́. Bọ́lá Dalẹ̀ ṣàánú mi, ẹ gbà mí. Bọ́lá Dalẹ̀ jọ̀ọ́. Ẹ ṣàánú mi o, bí mo ṣe bá rẹ̀ o. Bí mo ṣe bá Bọ́lá Dalẹ̀ rẹ̀ o.
Ìyàwó Khalid yẹn, lémú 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 máa kò gbúdọ̀ lọ, kò gbúdọ̀ lọ, ọ̀gá.
Kíchìn ni mo wà ní mo gbọ́ ariwo madam, ìyẹn ló jẹ́ kí n sáré wá.
Ẹ bá mi wò ó, ẹ bá mi pè dókítà. Ẹ ṣàánú mi. Bọ́lá Dalẹ̀ má dá mi lójú báyìí. Ẹ bá mi gbé Bọ́lá Dalẹ̀.
Kí ló lọ ṣe lọ́dọ̀ senator?
Mo lọ fẹjọ́ ìyàwó wọn sùn wọn ni.
Kí ni ìyàwó wọn ṣe fún ẹ?
Ìyàwó wọn bọ́kọ mi jáde, àṣírí wọn wá tú sí mi lọ́wọ́.
Ìyẹn ló wá fi ìbínú ló fi wá mú senator ló tì ló fi lárí mọ́ nǹkan ló bá kú.
Àwùjọ billahi minash shaitani rajim. Mi ì lè pààyàn, mi ì fọwọ́ kàn wọ́n, ẹnu ni mo kàn fi sọ̀rọ̀, mi ò tì wọ́n.
Ẹ madam, nígbà tẹ́ jáde, èèyàn mélòó lẹ rí?
Ẹ mo pàdé ìyàwó senator. Mo dẹ̀ ráwọn òṣìṣẹ́ wọn ń bẹ̀. Àwọn tí mo bá pàdé nìyẹn.
Ẹni tó wọlé lẹ́yìn tẹ́ ẹ bọ́ta, òkú senator lọ bá.
Àyè ni mo bá wọn sọ̀rọ̀. Mo bá wọn sọ̀rọ̀ láàyè tèmi fi lọ ni. Mi mọ bó ṣe ṣẹlẹ̀.
Madam, you are a prime suspect. Yes. Ẹ̀yin lẹ rí wọn gbẹ̀yìn.
Mi lè pààyàn bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí.
Kò sí nǹkan kan táwa lè ṣe níbí báyìí o. A máa gbé ọ̀rọ̀ yín lọ sílé ẹjọ́.
Ah, mo dáràn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé mo lè bá lọ́ọ̀yà mi sọ̀rọ̀?
Of course.
Okay.
Ẹ ní àǹfààní láti pe lọ́ọ̀yà yín. So Màmá yín get fóònù yín.
ẹ bá mi gba fóònù mi.
Yes, I am the chief security officer of that house. Mo dẹ̀ wà dedicated fún iṣẹ́ mi. Mo máa ń monitor everybody àti ìrìn ẹsẹ̀ wọn. In fact, àwọn domestic staff tó wà nínú ilé tí wọ́n bá jáde lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́, mo record ẹ̀. So, not talking of iye èèyàn tó jáde àti iye èèyàn tó wọlé every day. This very black day, I will call it. Ọmọbìnrin yìí ó wọlé wá, mo dẹ̀ ń question ẹ̀, but àwọn tí wọ́n jẹ́ PA ọ̀gá tí wọ́n wà nínú compound jẹ́ kó yé mi pé ìyàwó kan nínú àwọn ni. Mo ní láti allow ẹ̀ láti pé kó lọ rí senator tó wá rí, torí gbogbo àwọn èèyàn tó bá ti wá ló máa fọwọ́ síwèé ìgbà tó ń wọlé àti ìgbà tó ń jáde. But lẹ́yìn ìgbà tó lọ, kò pẹ́ ni madam náà dé. By the time tí madam dé, tàwa tilẹ̀ ṣe ń kí wọn lọ́wọ́, bẹ́ẹ̀ ni ọmọbìnrin yìí jáde. Èyí tó lò nínú ilé náà kò lè ju bíi 20 minutes lọ. In fact, the way tí ojú ẹ̀ fi bẹ̀rẹ̀ sí ní yọná, àfi bí ẹni pé èèyàn lọ sí ojú ogun. Ọ̀rọ̀ àlùfàṣà ló sọ fún mi láti ó fi hàn wípé ó bá ìbínú jáde ni. Ṣùgbọ́n àwọn ò mọ nǹkan kan tó ṣẹlẹ̀. Ìbínú tọmọbìnrin yìí bá jáde ni ò jẹ́ kó lè sign out. Kò pẹ́ tí madam wọlé, òun la gbáriwo. Bí gbogbo àwọn PA ṣe sáré wọlé nìyẹn. Ní tí mo gbọ́ ni pé ẹ mú ọmọbìnrin yẹn, but you know, ó ti júbọ ìwòrò. At the end of the day, ká tó máa wí, ká tó máa gbọ́, wọ́n gbọ́ pé senator kọ́ is gone. In fact, oh my God.
For how long ló ti ń bá senator ṣiṣẹ́?
Ó ti pẹ́ díẹ̀.
Arábìnrin tá à ń wí yìí, ṣé ó nígbà kan rí tó ti rí òun pẹ̀lú senator?
Rárá, mo ì tí ì rí rí.
You being the driver of the senator, kí ló lè sọ nípa senator?
Senator jẹ́ èèyàn gidi. Senator ò ní wàhálà pẹ̀lú ẹni kankan. Gbogbo ìgbà ni mo máa ń wà pẹ̀lú senator. Àfi tó bá lọ sókè òkun. The only thing tí mo kàn mọ̀ ni pé senator wà asthmatic.
Asthmatic?
Mr. Ola, due to all our investigation, àti ṣe sọ́tún àti ṣe sósì,
A rí proof kankan tá lè lò against Zainab yẹn. And tí a bá ti arrive at something tangible tá lè fi prove wípé òun ni, àti achieve nǹkankan. Ẹ jọ, àwọn mélòó lẹ́jọ́ wà ní scene yẹn lọ́jọ́ tí kìnìún yẹn ṣẹlẹ̀?
Ní ọjọ́ tí à ń sọ yìí, èmi, Dan, baba gateman, driver wà níta. Lady yẹn jáde. Kò pẹ́ ni madam wọlé. Bí 15 minutes lẹ́yìn ìgbà yẹn, a kàn gbọ́ ariwo ni. Èmi gan mo kọ́kọ́ wọlé. Tá a ṣe wọnú ilé báyìí, a bá òkú senator nílẹ̀ pẹ̀lú madam àti baba cook.
Ẹ baba cook tẹ mention sí yẹn, ṣé ẹ rò bóyá baba cook yẹn ó lè lọ́wọ́ ní ikú senator?
No, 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 not that man. Kò lè jẹ́ bàbá yẹn láìláì, because ṣe rí bàbá tá à ń sọ yẹn, òun ló dàgbà jù nínú ilé yẹn. Ó tún wá jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó love senator ju ẹ̀mí ara ẹ̀ gan. No, he can't do that. Kò lè jẹ́ bàbá yẹn dá.
Mr. Ọlá, ẹ má sọ pé èèyàn kankan ò lè ṣe kankan. Gbogbo àwọn tó wà ní scene yẹn lọ́jọ́ yẹn, gbogbo wọn ni suspect o. Ṣe rí lọ́ọ̀yà Zainab, ó dẹ̀ ti ń pressurize wa o. We have to arrive at a tangible fact and láti rí proof wípé Zainab ó mọ̀ pa kìíní yẹn. So we have to further on our investigation. A ní láti act fast.
Wà nínú fóònù tó wà lọ́wọ́ mi yìí. Ẹ kẹ́ wò.
Bàbá cook. Níbo ni bàbá cook wà náà? Ẹ kọjá síbi ẹsẹ̀ ẹni pé mò ń wá nà. Ẹ lè jókòó kalẹ̀ síbẹ̀. Ẹ jẹ́ lọ wá bàbá cook jáde.
Mi ò tí ì rí wọn lédi, èmi ò tí ì rí wọn lédi rárá.
Ṣẹlẹ̀ wá. Madam, madam. Wo pé bàbá cook fún mi.
Ah, ó má dàbí pọ́n ti jáde.
Ẹ ìgbà wo gan lẹ́bí wọn last nínú ilé yìí?
Àná ni mo ti rí wọn last tí mo rí tó bẹ̀ sí ní parabolate tí wọ́n ń sunkún. So in fact, mo rí wípé jìnnìjìnnì ti tọ̀gá yẹn sì wà lára wọn, but ní àárọ̀ mi ò tí ì lajú mi láti rí wọn. I thought he must have slept since yesterday.
Yọ fóònù ẹ síta kó pé bàbá cook fún mi.
Kò sí fóònù lára mi mà, ó wà nílé.
Ah, excuse me, ma.
Kò sí fóònù lára ẹ̀, ṣé illiterate ni ẹ ni? Kì í ṣe mobile phone ni wọ́n ń pè.
Madam, bàbá kúkú ló ti dé yìí, madam.
Madam, you are under arrest.
Four.
The murder of late Senator Boladale Ninalowo, the Senator of the Federal Republic of Nigeria.
Ah, get me my car key.
Ẹ má ṣe yọnu o, àwọn náà gbé mọ́tò tiwa wá. Officer, handcuff her.
Jumore jumore kòkòrò jẹ́ ká gbádùn òbí tó gbó.
Let's go, madam.
Kòkòrò jẹ́ ká gbádùn òbí tó gbó. Ayé lè lò lè, ayé lè lò lè, ayé lè lò lè, ayé tó
I am the chief security officer of this house.
Kí ló tí bàbá kúkú?
What will I say? Oh, lójú mi lọ́mọdé máa dùn àdá mi lọ. Kí ni mo fẹ́ sọ fáwọn èèyàn? Oh, àkùnrin mẹ́wàá.
Ká pè, ká ní ká pè, ká ní ká pè.
Àfinú wọn já ní kulẹ̀. Ayé lé o, ayé lé lé, ayé lé lé, ayé lé lé.
Abèṣe ni ẹ, aṣẹ́wó òṣì ni ẹ, ìwọ àti bí èmi. Oh my God, nǹkan tí tó bá pè tí ń jẹ́ ọmọ àfojú ẹ̀ rí tí
Bọ́lá Dalẹ̀, no! Bọ́lá Dalẹ̀! Kí ló ṣe? Take it easy now. Yeah, mo dáná o. Mo dáná. Yeah!
My will. Everything I have worked for in life is now for you.
Bọ́lá Dalẹ̀ nínú lówó. All this for me? Sorry. Sorry. Bọ́lá Dalẹ̀. Bọ́lá Dalẹ̀, má ṣe báyìí fún mi. Ah! Bàbá kúkú, ẹ gbà mí. Ẹ má bá mi pé Bọ́lá Dalẹ̀.
Madam, ọ̀gá ìbámu kú tó bá yẹ pé ẹ jẹ́ kó lo ìhélà yẹn.
Bàbá kúkú, kò wù mí kí ọkọ mi kú, àmọ́ ó ní bó ṣe jẹ́ ni. Ohun tí odó bá dé kò tún gbọdọ̀ rí ọ̀run mọ́. Nǹkan tó bá ti mú yín ṣe báyìí, gbogbo nǹkan tí ẹ bá fẹ́ nílé ayé yìí ló máa tẹ̀ yín lọ́wọ́. Àmọ́ tó bá jẹ́ ìdàkejì náà ni, ìyẹn náà tún wà tẹ̀ yín lọ́wọ́.
Ẹnì kankan ò ní gbọ́ látẹnu mi, madam. Àmọ́ kí lẹ fẹ́ ká ṣe báyìí? Kí lẹ máa wá ṣe báyìí? Kí lẹ máa ṣe báyìí?
Ẹ̀yin ẹ ṣáà ti play along pẹ̀lú èmi.
Yes, thank you. Now you are now talking. Yes, inú mi dùn, at least òun la gbọ́ yìí. Irú ìfun wo ló wà nínú adìyẹ táwọn òde òmò? Ẹ́ ẹ̀dùn náà, ok, ẹ jẹ́ ìbéèrè kankan lọ́wọ́ yìí. Ṣé tí ó bá jẹ́ wípé ẹ jẹ́ kí wọ́n rí ìnẹ́là wọn mú ni, ṣé wẹ́lẹ̀ máa ṣẹlẹ̀? No, answer me. Ẹ̀yin náà ẹ wò, wọ́n ti ń manage crisis yìí for long and nothing happened. Alright? But ẹ fi dá wọn lágara, ẹ jẹ́ kán rí ìnira wọn mú. Ṣé wẹ̀dà?
Kò wọ́n èmi náà kí sẹ́nitọ̀ kú.
But ẹ jẹ́ kán rí nǹkan tán máa fi wà láyé mú inhaler wọn. No, ẹ dúró, kí lẹ̀ṣẹ̀ tán wá ṣẹ̀ tẹ́ wá fi ṣe lé fún wọn?
Sweetheart, ó sùn ní.
Mi ì rọrùn sùn, oorun ò lè wá.
Bóyá wà kó shower, kó try láti ǹdẹ̀ wà ní mo fẹ́ advice kó lo drugs. Ìyẹn ló lè jẹ́ kó.
Bọ́lá Dalẹ̀, ojú ẹ̀kọ́ ni mo ṣe ṣáwà lálẹ́ yìí ni. Ah ah.
That's true, that's true, that's true.
Bọ́lá Dalẹ̀, when was the last time tó fọwọ́ kàn mí nínú ilé?
Sórí nǹkan tó ṣẹlẹ̀ ni pé sórí Abuja eléyìí tí mo lọ yìí, Senate President ó fi àwa mẹ́ta kan ṣe wàhálà yẹn ti pọ̀ jù, kó mú wa lọ gbogbo káàkiri, a lọ rí president, a lọ rí, wàhálà yẹn ti pọ̀ jù. In fact, plane tí mo wà láti Abuja lè mo sùn nínú ẹ̀ straw ni.
Ah ah, Bọ́lá Dalẹ̀, for good 4 months ó fọwọ́ kàn mí, adẹjọ́ wà nínú ilé yìí.
Ẹ tó fọ́ wọn sí ni.
Ah, ó ti fẹ́ máa jù bẹ́ẹ̀ pàápàá lọ, ṣé mo pọ́ Kẹ́mi lára èmi ń kà á? Báwo ló ṣe ń ṣe báyìí? Ẹ báwo ló ṣe ń ṣe báyìí?
Ní sùúrù náà. Ah, jẹ́ kí n explain now. Sórí, oh, jẹ́ kí n sùn. Sórí tí bá sùn, tí n bá jẹ, màá ti strong padà.
Honestly, ara mi ò gbé. Ọmọdé ló fẹ́ náà. This is not fair. Ọdún mélòó ni mo fẹ́ ṣe lè dà? Bọ́lá Dalẹ̀. Wàhálà wà o. Àbí ọdún wo ni mo fẹ́ ṣe lè dà? Lọ́mọ kékeré ara mi. Tó bá dé yá ń sìn, wọ́n á máa sọ pé obìnrin ṣèranù. Baba God, tí n bá ṣàṣìṣe má bínú sí mi o. Ara mi ò gbé.
Madam.
Ẹ jọ̀ọ́, gbogbo ọ̀nà ní kẹ́ fi ṣàánú mi, èṣù ló fà á.
No, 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 no. Tí irú nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, nǹkan tí ẹ máa ń sọ náà nìyẹn, ẹ ní èṣù ni. Madam, I'm not in position to judge. Ṣé ti gbọ́? Get yourself a good competent lawyer. Ṣé ti gbọ́? That's it. Ilé ẹjọ́ ló lè bá yín dá sí o.
Ẹ wà, ẹ wà. Níbo lẹ di báàgì sí tẹ́ lọ? Nígbà tẹ́ bà gbogbo ẹ̀jẹ̀, tẹ́ fọ́ gbogbo ẹ̀ lójú, tẹ́ dá wàhálà tẹ̀lé lónìí lọ́rùn, tẹ́ kó bá tán, ẹ wá gbẹ́rù ti yẹn lẹ́ lọ.
Ṣaléwá, wo, jẹ́ kí n sọ fún ẹ, mi ò regret action mi rárá, mi ò regret at all. This baba has been good to me and my family. Bó ṣe ní màá nǹkan tó ń dà ẹ́ láàmú, ó gbálẹ̀ tì, ordinary gutter, ó gbá tì, oúnjẹ ló mọ̀ jẹ́ orí ẹ̀ gàdàgbà.
But daddy mi mo fọ.
Kí ló pè mí sí? Ìdí ń dùn ẹni, àbọ̀ fẹ́ kó bá mi. Mo ní kó yé pè mí daddy. N tí everybody ń pè mí ní Baba Cook. Ah, Baba Cook ni kó máa pè mí. Ṣé o fẹ́ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ mi ni? O fẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé èmi ni mo bí ẹ?
Baba Cook. Ẹ kò ṣe. Ẹ ṣe jẹ́ kó ṣiṣẹ́ tiẹ̀, kí ló dé tí ẹ̀ ń tẹ̀ ń disturb ẹ̀? Àbí ẹ̀yin lẹ́sẹ̀ máa kọ́ ní ilẹ̀ tó ti ń fọ̀ bí ijọ́ mélòó kan bí?
Kò rí bẹ́ẹ̀ ọ̀gá, mo kàn fẹ́ kí n ṣe àlàyé díẹ̀ fún kí kó lè improve náà ni.
Mi ẹ̀ bá jẹ́ kó ṣiṣẹ́ tiẹ̀, ẹ̀yin ti bá wáṣẹ́ nìyẹn, tó bá wùn kó ṣe dáadáa. I mean, wọ́n ń báyàn wáṣẹ́ ni, wọ́n ń báyàn ṣe. Ẹ bá má dá sí tiẹ̀ náà. Ilé ayé la pàdé, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wá, ok?
Mo kàn ní kí n ro tiẹ̀ kí n lè advice ẹ̀ kó lè máa múra síṣẹ́ ní ọ̀gá.
Ẹ wò ó, tí ẹ bá ti mọ̀ pé ẹ ti help ẹ láti wáṣẹ́, kò wá ṣe dáadáa, ẹ jẹ́ ká sack ẹ.
Ọ̀gá, mo kàn ń wò ó pé kò dá, ó máa dàbí àkóbá tí n bá ní kí ká gbèrò kí wọ́n sack ẹ̀.
Kí ni ìdí pàtàkì tẹ́yin ní tẹ́ ẹ fi fẹ́ ká sack ẹ?
Mi ò.
Baba Cook, gbogbo nǹkan tẹ́ ń sọ látàárọ̀ ni mo gbọ́. Báwo ni ọmọ yìí ṣe jẹ́ sí yín? Ọmọ yín ni, ẹ̀yin lẹ bí, àbí? Kí ló dé ẹ bá ti sọ òótọ́ náà? Ẹ ok, kí ló wá dé tó jẹ́ irú iṣẹ́ yìí ni ẹ bá wá? Ṣé ẹ fẹ́ kó náà ṣiṣẹ́ yìí títí kó dàgbà kó wá tún máa labour bíi tiyín?
Ọ̀gá, mo fẹ́ kó kàwé, kódà ó ti rí admission. Ìwọ̀nba pé mi ò ní agbára púpọ̀ láti support ẹ̀ pẹ̀lú owó, ìyẹn ló fà á tí mo ní kó òun náà wá ṣiṣẹ́ díẹ̀, kémi náà ṣiṣẹ́ ká pa owó yẹn pọ̀ ká fi kí n fi sponsor ẹ̀ náà ní ọ̀gá.
Ọmọ. Mo fẹ́ kàwé.
Yes, sir.
Ó dá ẹ lójú pé ìwé wù ẹ́ kà?
Bẹ́ẹ̀ni, sir.
Baba Cook.
Sir.
Ó máa lọ sí school. Tó bá ṣe díẹ̀, kẹ́yìn méjèèjì kẹ́ wá rí mi.
Mo mà dúpẹ́, ọ̀gá. Inú yín àdùnkálẹ̀.
Ẹ mọ nǹkan tó kù tẹ́ tó máa ṣe fún mi. Ẹ jẹ́ ká wẹ́ lómi tó máa máa fọlẹ̀, but this time kó jẹ́ àgbàlagbà.
Ok sir. Ẹ ṣé o, mo mà dúpẹ́.
Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn tí mo mọ irú ikú tó pa á ni màá wá dákẹ́?
Ẹ wo, a ti gbọ́. Àmọ́ ńgbà tí gbogbo ẹ̀ ti wá ṣẹlẹ̀ báyìí, ńgbà tẹ́yìn gbé bàjẹ́ yẹn tẹ́lẹ̀ lọ, ẹ jọ, kí ni kó ṣẹlẹ̀ sí mi? Báwo ni kémi ṣe ṣe gbèsè ayé mi?
Wo, jẹ́ kí n sọ fún ẹ, tí o ò bá tètè kúrò níbí yìí, ìjọba ló ń bọ̀ wá tilẹ̀kùn yé pa. Wo Ṣaléwá, ohun tí madam tó ṣe yẹn, òun ni wọ́n ń pè ní manslaughter. Mi ò dẹ̀rò pó lè bọ́ níbẹ̀.
Ah, ó pẹpẹ o.
Jumoro ijinara jumore kòkòrò jẹ́ ká gbádùn òbí tó gbó.
Ẹ wò, please, mi fẹ́ kẹ́ ẹ ronú. Ṣé rí ìrònú tẹ́ ẹ ń rò yìí, òun kọ́ ni solution. Then number one, mo fẹ́ kẹ́ ẹ rántí condition tẹ́ wà, because condition tẹ́ wà kò gbà kẹ́ ẹ ronú o. Ẹ̀yin náà dẹ̀ mọ danger tó wà ńbẹ̀. The only thing tí mo fẹ́ kẹ́ ẹ ṣe ni pé mo fẹ́ kẹ́ ẹ rest, please.
Nǹkan tẹ́ sọ ni mo ti gbọ́. Àmọ́ tó bá sọ fún mi pé Khalid lè ever cheat on me, ẹ ní believe láéláé. Ó dùn mí o.
Well, anyway, that's my for you. Àìmọye cases tó ti jù bẹ́ẹ̀ lọ tàti téèyàn ti sort it out, but the only thing pé please, mi fẹ́ kẹ́ ronú. You just need to take care of yourself, please.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Zainab, ìyàwó mi, olólùfẹ́ mi, mo mọ̀ pé mo ti ṣẹ̀ gan. Mo ti ṣẹlẹ́dàá ẹ̀. Mo ti dalẹ̀ ìfẹ́ tó wà láàárín wa. Wọ́n dẹ̀ ti ní ẹni tó bá dalẹ̀ kò ní dalẹ̀. Mo mọ̀ pé mi ò tọ́ láti jẹ́ ọkọ ẹ̀ tàbí adé orí ẹ̀ mọ́. Ọlọ́run, ọba Idina Siratal Mustaqim, ọba àfinimọ̀nà, á wá darí ìgbésí ayé mi àti ẹ̀. Ọlọ́run á bá mi sọ ẹ́ láyọ̀. Mo mọ̀ pé èmi ni bàbá ọmọ tó wà nù ẹ̀. Àmọ́ wọ́n ní èmi kínkín létí àwọ̀ bẹ́gbẹ̀gìrì. Tàbá ní ká nu mí kúrò, ká máa jẹun lọ. Bójú bá kúrò bẹ́ẹ̀, ọkàn ò ní kúrò bẹ́ẹ̀. Zainab, mo mọ̀ pé ó máa lera fún ẹ láti dáríjì mi. This is the major reason why I have decided to pack my things and leave this house and live your life until ìjọ tí Ọlọ́run bá tún ní kárí pàdé. I love you so much and I am deeply sorry. Bye.
Ẹ ṣé, lọ́yà.
So kẹ́ rest dáadáa.
Ẹ jẹ́ kí n wá nǹkan ṣe fún yín.
Ah no, mi ò fẹ́ máa rẹ̀.
Kòkòrò jẹ́ ká gbádùn òbí tó.
Ẹ ní sùúrù, ẹ ní láti ké. Ẹ wò, kò sí marriage tó ń dùn tí kì í kàn. Ṣé ọ̀rẹ́ mi tí mo jókòó yìí, èmi náà ní àgbélébùú tèmi. Please, ẹ jọ̀ọ́, ẹ má sunkún mọ́.
Wọ́n á fi kèrègbè rán ní níṣẹ́, wọ́n á rán ní níṣẹ́.